Ọgbọ́n lára ni. Bọ́gbọ́n bá pọ̀ lápọ̀jù, ó máa mà pọ̀ lọ́gbọ́n lára ni. Ìgbà ńlá sójúlé. Òkùnkùn sún nàrẹ́ nàrẹ́. Ọ̀yà ahun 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 ìjàpá ahun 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 ìjàpá. Òkùnkùn ṣubúlẹ̀ o.
Ta ló mú wọn lẹ́nu àti sí báyìí? It's you. Kí ló fi ṣe? Come on, stand up, mo fẹ́ sọ́jọ́. Ṣinṣin. Ta ló mú ẹ bọ́ta? Àti pé ta ló lọ bẹ́ẹ̀ rà? Gateman. Gateman Kasali. Ayé yẹn máa bàjẹ́ ni. Ta ló sọ fún kó tó mu? Nobody. So o gbójú gbáyà, o dẹ̀ mú owó lọ fi ra ṣinṣin. Don't do that again. Ìwà ò lè nìyẹn.
Ní sùúrù, ní sùúrù. Stop it now. Stop. Kí ló tó fi nà ọmọ bẹ́ẹ̀ fún mi? Fi sílẹ̀ jọ. Àwọn fẹ́ ṣe léṣe ni. Ìwọ náà, kí ló dé tó mówó láì sọ fún daddy ẹ̀? Next time you don't do that, okay?
Yes, Mom. Sorry, ma'am.
Now tell him you're sorry.
Sorry for yourself. Ẹ máa ń báyé ọmọ jẹ́ òun nìyẹn.
Go to your
Bẹ́ẹ̀ ṣe ń báyé ọmọ jẹ́ òun nìyẹn.
Go, I'll join you soon, okay?
Wàá dẹ̀ báyé ẹ̀jẹ̀ sí i.
Go.
Bẹ́ẹ̀ ṣe ń báyé ọmọ jẹ́ nìyẹn, ìyá bí ti ń sí.
Hasan, Hasan, kí ló ṣẹlẹ̀? ₦100. Torí ₦100 ló ṣe fẹ́ nà ọmọ pa fún mi. Kí ló dé? Kí ló dé? Ṣé irú owó ni ẹ ni? Ṣé wọ́n ní kó má fi owó ṣe nǹkan dáadáa láyé ẹ ni? Ṣé wọ́n ní kó má ná owó láyé ẹ ni? Ní ọmọ tó bí ₦100.
Jẹ́ gbọ́dọ̀ jọ. Ó ń pariwo ₦200, ₦100, ₦100. Láti bí ₦100, á di 200. Láti bí 200, lábọ̀ tá lọ jalè, á lọ jẹ́ òun.
Ọlọ́run má sọ yẹn, Ọlọ́run.
Ojú ẹ ló máa ṣe.
Ọmọ tèmi ò ní jalè lágbára Ọlọ́run. Ọmọ mi ò ní jalè. Ayé ò ní Ìrẹ́ ẹranko òṣì.
Báyé ẹ̀jẹ̀.
Ọlọ́run ní jẹ́ kọ́mọ tí tèmi jalè. Ọmọ mi ò ní jalè. Ìwọ náà dẹ̀ ní jalè lágbára Ọlọ́run.
Ayọ̀ tó yín ti.
Aráalé ò gbádùn àwọn o. Èrò ọ̀nà kan ò gbádùn àwọn o. Tọ̀tún tòsì ń pariwo àwọn ìjàpá eléyìí màmá lé.
Ṣáwà fún.
Bá mi massage ẹ̀ dáadáa, jẹ́ ń yọ́ fún ẹ̀, ọ̀dọ́ àwọn dédé rójú ẹ̀ lẹ̀.
Iṣẹ́ kí ni mo wà? Mo sọ pé. Oh, sorry there.
Thank you.
Sorry. Ṣá yóò jẹ́ ó kíkì o. Jẹ́ kó ṣe kí ni? Jẹ́ kó kíkì dáadáa. Ìṣe mọ̀ pé àwọn obìnrin ìjọ̀gbọ́n wọn máa ń pọ̀ díẹ̀. So the imam sì sọ fún mi náà pé ìgbà tí mo wà kékeré, ìjọ̀gbọ́n yẹn kò ń ṣe kékeré.
Ẹgbẹ́ tó sọ̀rọ̀ ìgbà tó wà kékeré, ṣé ó ti wá fìjọ̀gbọ̀n sílẹ̀ ni? Ìwọ tó yẹ pé middle name ẹ báyìí ìjọ̀gbọ̀n ni.
Ọ̀ọ̀, ìjọ̀gbọ̀n. So òun sọ mí lẹ́nu nìyẹn. Ìjọ̀gbọ̀n kọ́ ni mo ní, akíkanjú ló ń perú ẹ̀. Because ilé ayé yìí, ọmọkùnrin tó bá ti wà, kó tóbìnrin gan ni, tí ò bá ti ní akíkanjú, oríṣiríṣi ẹ̀gbin láwọn máa fi lọ. So ìjọ̀gbọ̀n yẹn.
Okay. Uncle, ẹ bá massage ẹsẹ̀ wa.
Ṣé tẹsẹ̀?
Ẹ bá mi ṣe.
Wo, tó bá ṣe wù ẹ́, òun ni kò ṣe lò mí lẹ́nu.
O ti ń fọ̀rọ̀ bò mọ́lẹ̀, bá mi massage ẹsẹ̀ yẹn. Àti pé bí mo ṣe wà yìí, kò tiẹ̀ wá wù mí kí n ṣe oúnjẹ kankan nínú ilé lẹ́nu. Ọkọ mi ká jáde ni. But yeah, take me out, give me a nice treat. Kí n jẹun, kí n order, kí n jókòó kán gbóúnjẹ wá fún mi, kí n jẹ, ká lè padà máa bọ̀ nílé. Màá lù ẹyọ tílẹ̀ máa fi ṣù ní. Bá massage ẹsẹ̀ yẹn.
Sórí gbogbo nǹkan tó bá ti fẹ́ ṣe léni, ìwọ ló lè mi sílẹ̀ fún ẹ. Ó wá lè dọ̀la o, kí n ṣe kí ni, kí n jáde láago 5. Bọ̀ eléyìí, mo yọ̀ǹda ẹ̀ lẹ́fún ẹ.
Ó ṣe bí.
Lẹ́yìn ẹsẹ̀, kí ló tún fẹ́ ṣe?
Tí ẹ ṣì máa ṣe lé iná, mo máa lù ẹ́ tílẹ̀ máa fi mọ́ ni.
Faiza, sórí lílò yẹn, ìyẹn ló kéré jù. Tó bá tún ní nǹkan mi tí mo tún máa bẹ̀ ṣe lẹ́yìn bí máa ṣe jíjáde, ọ̀nà gbígbé yẹn. Ah, sórí ọ̀rọ̀ order, ọ̀nà order yẹn. Ṣé o mọ̀ pé tá a bá jáde, ìwọ máa order, èmi náà máa order. Sórí owó plate kan, èmi àti ẹ tá bá fi dáná nílé, à jẹ lẹ́nu, à jẹ lálẹ́, kódà à tún jẹ lọ́la, ọmọ náà á tún jẹ pàápàá.
Ah ah, Azan, wọ́n ti fi owó báyìí, wọ́n ti fi ṣí ẹ́.
Tó bá jẹ́ tòwó yẹn, ó ti mọ̀ pé lẹ́yìn owó, owó tún ni.
Ìṣirò yìí ṣáá ni.
Ṣé o fẹ́ gboyè ń di ẹ̀ ni?
Oya ahun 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 ìjàpá ahun.
Ẹ sórí Wálé, gbogbo nǹkan tó ṣe látàrọ tí bá ní kò yẹ lọ́nà, but kò lè work, kò lè ṣiṣẹ́ lọ́dọ̀ mi. Kí ni mo sọ? Kò lè ṣiṣẹ́ lọ́dọ̀ mi. No, sórí Wálé, sórí o mọ̀ fún mi pé nǹkan tí mo ìdílé mi ò lè ní. Tí èèyàn bá jalè, kò sí nǹkan tí mo lè fi ojú ẹ̀ rí. Mo ò lè fi owó mi bá àwọn iṣẹ́.
Azan, sórí èmi kò fẹ́ bẹ́ẹ̀ ni ọlá pé ó ti gbé mi dìde wá síwájú ẹ̀ náà. Bẹ́ẹ̀ kó wọlá mi mọ́ lára, no matter what anything kó lè kó ṣe fún ẹ, bá mi forgive me torí Ọlọ́run. Torí Ọlọ́run.
Àwọn ìyá tó bí lọ́mọ wọ́n ti wá, mo ní mo lè lọ, mi ò lè ever. Ìyàwó mi gan wọ́n ti bá mi sọ̀rọ̀ lórí ẹ̀mí lè ever, kò lè ever ṣiṣẹ́ ní iṣẹ́ yìí, kò lè work mọ́.
Ìwọ náà, for how long ti ṣiṣẹ́ nígbà yẹn?
4 years.
4 years ti ṣiṣẹ́ bí. So láàárín 4 years tó fi ṣiṣẹ́ nígbà yẹn, o ti jalè tó ẹ̀ mẹ́wàá àbí?
Ah, rárá sir o, first time tó máa ń kọ́ ṣẹlẹ̀ lélẹ̀.
First time tó máa jalè rí, tó máa jalè, tó jí ọ̀gá ẹ̀ lówó.
Bẹ́ẹ̀ni. Rárá o, mi, rárá o, mi ì jalè.
Ṣùgbọ́n báwo lówó ṣe wá miss nínú owó tí ọ̀gá kò lé ẹ lọ́wọ́?
Mi ò mọ̀ bó ṣe jẹ́.
Èló lówó tó tẹ̀ miss gangan náà?
4,500.
4,500.
Bẹ́ẹ̀ni.
Èló ni salary tiẹ̀?
35,000.
35,000 ní salary tó ń gbà.
Bẹ́ẹ̀ni.
Azan. Ìwọ́n tiẹ̀ máa lọ, ṣùgbọ́n ẹ máa pè é padà.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ wọ́n.
Máa bẹ́ẹ̀ bẹ́ẹ̀, máa wọ̀rọ̀ máa lọ tiẹ̀. Azan. Ọ̀gá lè ṣe ní ẹ̀ náà. Àwọn ọmọ tó kójọ ẹbí ẹrú ló jẹ́ sí ẹ. Ọmọ inú ń gba 35,000 salary. Ó dẹ̀ misplace ₦4,500. Ó kó èlò, ó kó ₦30,500. Ó dẹ̀ kágídí bó ló fẹ́ dínkù nílé iṣẹ́ yìí.
Wálé, Wálé,
It's not good na kò dá ẹ Azan. O lè forgive ẹ, kò fún second chance.
láti ọdún tó ti mọ̀ mi, kí ni nǹkan tó kàn rí wípé bóyá téèyàn bá ṣe fún mi, mo lè bá èèyàn torí ẹ̀?
Èmi mọ̀ kó lè pa àwọn torí owó. Mo mọ̀ kó fẹ́ràn owó, mo mọ̀.
No, fi ọ̀rọ̀ owó lẹ̀. Lóòótọ́ tó bá ní mo láìkì owó, mo mọ̀ pé mo láìkì owó. Anything bí o lè mo yé tẹ̀. Bá filẹ̀ ń sìn látòrí 45 á di 45, láti 45 á di 450, láti 450 á di 4.5.
Ó mọ̀ nígbà lọ fún ṣòro bàbá ní kò gba tíkẹ́ẹ̀tì kò já fún ara ẹ̀ kò ta. Torí kò ti mọ̀jú owó jù. Ó mọ̀ ṣírò. Ó máa ń calculate bí ATM tí ó kì í ṣe mistake owó jáde.
Mo pè ọ́ kí n bọ́ ọ sọ̀rọ̀ nítorí pé ò ń padà sí sùkúù lọ́la. Tó o bá délé ìwé yín, bẹ̀rù Ọlọ́run fà. Ọgbà iléèwé gíga, ọgbà ibi tí èèyàn ti lè ṣoríire, ọgbà ibi tí èèyàn ti lè ṣeré ibú ni. Àmínà bọ́bọ́ sọ́njú ní pé tí n bá bá pálapàla lọ́rẹ̀ ọkàwé mọ́nu o, ìwé rẹ̀ tánu o. Ṣé orí inú ọgbà iléèwé oríṣiríṣi nǹkan ní máa bẹ́ẹ̀nbẹ́ẹ̀, àwọn èèyàn máa ń ṣẹgbẹ́ òkùnkùn, àtobìnrin àtọkùnrin ní wá ń ṣe ní ìsìn. Ìkan wà tí ẹni ń ṣe pátá bíláàkì àbí kọ́mù bíláàkì àbí.
Black bra náà máa ń pè.
Ọmọ tí ń jẹ́ ọmọ black bra àbó ń ṣe.
Àwùsùbìlà.
Bá ọ bá ṣe ọwọ́ ná, kí n sòótọ́ ọ̀rọ̀ fún ọwọ́ ná. Tó o bá lo ìjáàbù ńlé tó o lọ rèé ṣe black bra ní sùkúù, ọwọ́ náà fa. Èmi ò sì gbọ́dọ̀ mọ́ sòótọ́ ọ̀rọ̀ Ọlọ́run fún ọ. Ìjẹ́ mùsùlùmí ó tóbi fa, ó ṣe pàtàkì o. Láti ẹ̀ láwọn obìnrin ẹ̀ ń sàrístò. Wọ́n ní obìnrin kékeré tí bá ń tẹ̀lé ọkùnrin tó dàgbà, èyí ò lẹ́ ń pè lárístò. Má sàrístò, tó bá sàrístò ọ̀wọ̀ náà. Kí n sòótọ́ ọ̀rọ̀ fún ọ. Wá máa lò gbésí ayé rẹ pé bí bàbá mi àti ìyá mi ò bá tiẹ̀ rí mi, Ọlọ́run ọba adẹ́dà ńkọ́, ṣé kò rí mi ni? Ọlọ́run ọba ní òun Ọlọ́run o, òun ò tíjú ẹnì kankan àfẹn tí bá ń páyà òun Ọlọ́run. Inna akramakum indallahi atqakum. Jẹ́ olùpayà Ọlọ́run ọmọ mi, máa kírun rẹ déédéé, máa kí sásìkò. Mo kìlọ̀ fún ọ ohun tí mo ní ń bọ́ sọnù.
Ẹ ṣé àfà. Ẹ àfà, Àwọn ìjáàbù mi ti gbó, mo dẹ̀ máa rà mí.
Kò sábúrú mo ìyá rẹ ti ra àwọn nǹkan díẹ̀ nínú kọ́ńbọ̀dù tẹ́lẹ̀ kó tó dé láti sùkúù.
Ó dáa.
Ẹ yóò kó fún ọ kó wá ní tí mo ní kọ́ bá ọ̀rọ̀ àwọn náà kó kóyún ní náà fún ọ.
Ṣé o pé the last time tí a lọ fún show yẹn, ìgbà tó máa padà pé owó yẹn tó máa ṣí owó, ó dàbí pé ó lọ ṣe ní 30-70. Lóòótọ́ wọ́n ló lówó, but kàn rántí pé èmi mo ní idea, èmi mo wá bá ẹ pé entertainment industry náà ń dín ó ń dùn o. Tá bá lè go into music industry náà pé a máa rí owó tàbí bẹ̀rẹ̀ show yẹn. Nígbà tó bá yẹ ṣe ń ṣe náà, everything lọ fine. But mo máa wò pé owó tí wàá pín ó yẹ kó jẹ́ bí 40-60. But bí ṣe máa fojú inú ṣí ẹ̀ fúnra mi, mo rí pé dà pé 30-70 ló ṣe. Kò dẹ̀ yẹ kó dẹ̀ rí bẹ́ẹ̀. Èmi àti ẹ ti kúrò nínú pé bóyá o employ mi. We are friends and we are business partners as well. But bó ṣe wá gbé yẹn àlọ́ mi ò kò yé mi.
Lóòótọ́ 30-70 òun ṣe owó, but ìwọ fúnra ẹ mọ̀ pé èmi ni mò ń ṣe owó yẹn. Lóòótọ́ ìwọ ló ń lọ́pọlọ rẹ̀. Tí ó bá sí wọ náà, kò lè ṣe mí. Tí ó bá dẹ̀ ṣe mí, kò lè sí wọ. Àmọ́ sórí for now, jẹ́ ká yìí máa ṣe ní 30-70 yẹn. Tó bá yá, ó máa di 40-60. Mo ṣèlérí yẹn fún ẹ. But for now, jẹ́ kó wà ní 30-70.
Yẹn kàn trust ọ̀rẹ́ pé for now, jẹ́ kí for now yẹn kó tètè máa di later. Ó ti yẹ kó bá mi adjust ẹ̀.
Máa rọ̀ very soon, 40-60.
Kò sí wàhálà, kò sí wàhálà. Kò sí wàhálà, kò sí wàhálà.
Alex.
Wo ọmọ iṣẹ́ yìí dàpọ̀ bẹ́ẹ̀ mi ní gẹ̀ẹ́tì àmọ̀là àti bọ̀kọ́tọ̀ tí mo jẹ́ lọ yẹn, bọ̀kọ́tọ̀ yẹn aláwọ̀ make sense gan.
Ọ̀ wálé bọ̀kọ́tọ̀. Ẹ ó máa bẹ́ẹ̀ ra ẹran wẹ́wẹ́ méjì, pọ̀nmọ́ kan.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Á dẹ̀ ra sẹ̀mọ́ méjì sí i. Ṣé bẹ́ẹ̀?
Ah, má worry, má worry, ẹ bá mi pè é kó bá máa fún lówó kó bá mi rà fúnra mi, èèyàn ò ṣe problem.
Èló ń bẹ́ẹ̀? Àbá owó làbọ̀ fún lówó.
Ohun tó wù mí jẹ sẹ́mi mi ni mo fẹ́ jẹ èmi ní bọ́.
Bọ̀kọ́tọ̀ òun gbọdọ̀ máa pọ̀ lára jẹran wẹ́wẹ́ méjì àti pọ̀nmọ́ kan.
Ó má worry, màá rà fúnra mi. Ṣé problem wà nínú yẹn? Ah, ọmọdé ìdájà rẹ, secretary.
Hello, Khadija. Ah, farabalẹ̀, báwo ló wọ́n ṣe ń gbọ̀n báyìí? Ìyàwó mi!
Kí ni ẹ? Hasan.
Kí ìyàwó mi? Mo ń bọ̀, ọ̀lẹ̀ máa rí ẹ later.
Hasan, Hasan, kí ló dé? Hasan, Hasan.
Mo ń bọ̀.
Ọ̀yẹ́ wọ́n jù lè lọ. Àwọn thousand naira fún mi.
Ṣé wàá okay?
Mo wà alright, kí ló ṣẹlẹ̀?
Ṣé ẹ̀gbẹ́ yẹn ni àbí inú àbí bóńbẹ̀?
Mo wà okay.
Wo ẹ̀rọ kọ́ dìde náà.
Kí ló dé tó fi já wọlé bẹ́yẹn? I'm fine, mo wà okay, kí ló ṣẹlẹ̀?
Are you sure, baby?
Mo wà okay, bẹ́ẹ̀ mi ló ń wò yìí. In fact, à ń wo àwọn aṣọ kan online ni.
But Khadija tó pè mí sí yìí, ó ní kí n ṣáà máa lé o pé àǹtí òun orí ń fọ́ o, kíní kan ṣe o.
Ah ah. Oh, mean it. Ṣé torí ẹ̀ ló ṣe wá ń sáré bọ̀?
But babe, what time?
Orí lásán ló ń fọ́ mi, mo dẹ̀ ti lo oògùn. Àti pé kò sọ fún mi pé òun pè ẹ́. Ṣé mo rán ẹ iṣẹ́? Kí ló dé tó ń gbẹ́mìí ẹni ẹlẹ́ni gbóná?
Ẹ wo. Ẹ ṣé, ẹ ṣé.
Ẹ ṣé. Excuse wa ní bó ti ṣe bó ti pè wọ́n wálé. Inú orí lásán ló ń fọ́ mi, mo dẹ̀ ti lo oògùn. In fact, a jọ ń wo àwọn aṣọ kan online ní báyìí.
Ẹ̀rù sì bà mí o.
Ìyá,
In fact, mo fi wálé lẹ́sọ̀ ọ́fíìsì ni.
ọkọ mi ó ṣe. I'm grateful.
O ṣọ́ kò wà okay?
Mo wà okay.
Ṣó dá ẹ lójú kò wà okay? Àbí ká máa lọ hospital?
Hasan, mo wà okay. Mo wà okay. Eléyìí tẹ́nu ẹ̀ ń gbọ̀n tí gbogbo ara ẹ̀ ń gbọ̀n yìí. Tó bá yẹ kówó lọ́pẹ̀ ẹ̀fún sí àní rójú ẹ̀ lẹ̀.
Mm-mm.
Kí ni?
Mm-mm.
Kí ni?
Èwo ni ọ̀rọ̀ owó pẹ̀lú ọ̀rọ̀ ara òyà ní ìtàn sọ yìí?
Ó tó ọ̀rọ̀ ni.
Ẹ́
Ah ah. Ìyẹn kò lè sáré wálé báyìí.
iṣẹ́ kí ni mo gbà? Ó mọ̀ pé anything tó bá ti pertain mọ́rọ̀ ìyàwó mi mo kì í fi ń ṣeré.
Ìyá, ó ṣé ọkọ mi. Thank you. Thank you so much. Ó ṣé gan.
So manager, ṣé ti bá discuss everything with the.
Yeah. Bàbá ó ti sọ, ó ti sọ everything fún mi, so wọ́n á ní pé ẹni ká yọjú sí i, so wọ́n ní okay.
Kí ẹ ká máa bọ̀ ká wá fi ká tẹ̀ wá fi yín ká wá rí wọn.
So TV advert, radio advert, gbogbo ẹ̀ tí ń lọ lọ́wọ́ yẹn. Even náà lára àwọn tí mo bá sọ̀rọ̀ gan-an tí mo ṣàlàyé fún bàtà rí pósítà lọ́wọ́ bá wọn ní ah Ṣàkúrà ṣe yẹn, àwọn ti gbádùn ẹ̀kọ́ Nàìjíríà, àwọn gbádùn ẹ̀ Mushin, àwọn gbádùn ẹ̀ Lágége, àwọn gbádùn ẹ̀ ní Ìlọrin, àwọn gbádùn ẹ̀ Kánò. Ah, lọ́wọ́ yìí tún gba Malaysia gan-an, ó máa kọjá kìkì o.
Ó ṣọ́ bàbá Ọlọ́run.
Ẹ mọ nǹkan tí mo fẹ́ sọ fún yín. Ṣé rí security show yẹn, mo fẹ́ kó tight. Ṣé Yorùbá mi yé? Èmi mo mọ nǹkan tójú mi máa ń rí àwọn local show tá à ń ṣe ń bíbá yìí gan. Ah, òun ló lọ yẹn ní tó máa ń fojú ẹ̀ rí, tó ń fojú ẹ̀ rí. Ibẹ̀ yẹn mo fọlọ́ ń bẹ̀ yín, ẹ jẹ́ kí kó tight, kí security yẹn tight.
Ó dùn mí pé mi ò lè ṣe fídíò kan pẹ̀lú àwọn tí wọ́n make arrangements lẹ́yìn. Ní security aspect kò gbọdọ̀ ti dìde. Even from the airport, wọ́n ti máa wá, wọ́n ti máa welcome ẹ̀.
Àwọn comment mo gbọ́ lórí ìránṣẹ́ tàṣẹ last time, ó wá fún èmi náà ní ìwúrí pé ah, gbọ́, a ṣe Dubai, a rí pẹ̀lú wọn rẹ̀, a ṣe Cairo, a lọ sí Malaysia.
Malaysia.
Mo wo gbogbo tàṣẹ lọ́wọ́ àbẹ̀rẹ̀ pé wọ́n tọ̀ tá bá tẹ̀ wá gbìyànjú pé tá bá tẹ̀ wá pa ká wọrú Yankee yẹn, because mo wọ pé àwọn èèyàn wá pọ̀ ní, àwọn èèyàn wá pọ̀, ọmọ Nàìjíríà pọ̀ Yankee gan.
Azan, Azan, ṣé ọkọ̀ ọ̀fẹ́ ló sọ pé Yankee àbí ó wá láti mú ẹ pé ká lọ sí Yankee, ká gbé ṣò lọ sí Yankee?
Ṣé bówó là ń wà? Mo dẹ̀ mọ̀ wípé ìwọ ò ní ṣe àwọn artist tó yẹ pé a máa dọ̀hùn, a máa ṣọ́ọ̀tì, mo jẹ́rìí ẹ̀ fún kan ṣe yẹn. Tó bá ti jẹ́ tìyẹn ni wọ́n ní àwọn tá lè gbé tó máa fún wa náà tó bá fẹ́ lọ́hùn, tá lè máa ṣe kí ni, tá máa rí owó wa, mọ̀ pé owó ló lè fa wàhálà.
Ok, jẹ́ kó owó tá lè gbé lọ náà o. Àná àwọn olùwọ̀n kan lọ jẹ́ pé lọ́wọ́ yìí wọ́n sọ lédè ló jẹ́ pé àwọn gbọ́dọ̀ ilé Amẹ́ríkà náà fẹ́ para wọn. Pàṣẹ máa wà ń bẹ̀. Pàṣẹ lọ́wọ́ yìí gbogbo ẹni gbẹ̀ tó bá ti dé wọn, wọ́n bá ti rí pósítà láyé ni. Small doctor. Ó já wèrè lọ́wọ́ ilé wọn dẹ̀ pé wọn dẹ̀ wá ọmọ yẹn ti ṣá. Wọ́n wá gan-an. Wọ́n bá fi lè kó wọn lọ àti di billionaire aláàlè short láyé.
Tó bá ti jẹ́ bẹ́ẹ̀, ṣiṣẹ́ lọ.
Kí n bẹ̀rẹ̀ ẹ̀rìn yẹn báyìí sí mi. Láti láti bẹ̀rẹ̀ àwọn arrangement gbọ́dọ̀ lọ́mọ déètì tí pàṣọ ní tí ilé mi délé mi mi ò máa kọ̀ fún ní owó fọkàn mi tí màá fi lè kó sí mọ́tò mi. Àgọ́ olówó tí ò mọ Monday. Ṣorí last time tí mo lọ sí fún yẹn, epo tí mo rà sí mọ́tò mo lọ káwọn girls lọ fún ṣòwò yẹn, mo lè po 15,500. Mọ́tò mi máa ń dìbò gan. Ẹ̀ ó máa ń dìbò gan. Ṣe ilé ìdẹ́kẹ̀kẹ́ sí mi ṣe máa mú àwọn mi gbọ́dọ̀ jẹ́ pé everything gbọ́dọ̀ gbọ́dọ̀
Wálé, fi eléyìí ṣòwò epo.
Owó epo síbò.
Tó máa fi lọ bí tó ń lọ ni.
Ó gbọ́ tí mo kálẹ̀ fún mi. Màá lọ́dọ̀ máa ń jà.
Wo Wálé gbà.
Nígbà tí fẹ́ dọ́dọ̀ àwọn èèyàn máa tó fún wọn, kí ló ṣe é náà? Kí ló.
Fi epo sínú kíní ẹ̀jọ̀. Wálé. Wálé.
Wàláì mi lọ.
Bá mi ra bisikíìtì fún àwọn tó bá dé. Bá mi fi lè ra bisikíìtì fún àwọn tó bá dé. No, mi kọ́ ó sí ẹ lọ́wọ́ náà. Ó fún mi kó bá mi tọ́jú ẹ̀. Bó a bá mi lè gbé mi fi lè ra bisikíìtì fún àwọn tó bá dé ní ìlú Amẹ́ríkà.
Kò fi kọ́bọ̀ bá wọn ṣeré, kò fi kọ́bọ̀ fi ṣeré. Ẹ dákun, ìjàpá ẹlẹ́yìí màmá gan gidi ni, ó dẹ̀ṣẹ̀ kùkùkù.
Faiza.
Ìjàpá ní bọ̀dá wa.
Olóṣùn dáná kíṣìn. Iṣẹ́ kí ni Kọ̀díjà ti ṣe? Kò sàtẹ̀kọ́ gbà kó lọ́wọ́.
Ó ti di bẹ́ẹ̀ sí yàbí. Ó ti di bẹ́ẹ̀ kémi gbà. Sorry, mo wà kitchen.
Ẹ bẹ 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 but.
Khadijat. Ma. Àwọn ọmọkùnrin ló ṣe ń kàwé lọ́wọ́. Mo ń dáná lọ́wọ́, òun dẹ̀ ti mess rẹ̀ up. Bá mi clean it up jọ. Má gbà.
Ẹ má bínú, ẹ̀yin náà bí tí wọ́n á bá yín tọ́jú ẹ̀.
Má bínú.
Ẹ pẹ̀lẹ́ student.
Kò ṣe. Kí ni? Lọ́wọ́ kúrò lára Azan, òde ìjọ nítorí Ọlọ́run, jẹ́ ká gbọ́mọ ọ̀dọ̀.
Kí ni?
I need ọmọ ọ̀dọ̀. I need someone to assist in the house. Eh? Gbogbo iṣẹ́ orí mi ló wà àti Khadijat. Consider àwọn ọjọ́ tí kò ní sílé, èmi nìkan ni màá tún lè ṣe, màá ṣe oúnjẹ, màá tún mójútó ọmọ, jẹ́ àgbọ́mọ ọ̀dọ̀.
Faiza.
Yeah.
Wọn náà ń disturb. Iṣẹ́ kí ló gbà? Àti wípé kí ó fi gbogbo kó fọjọ́ ayé yìí kó fi kàwé. Tó bá máa mọ̀wé á mọ̀wé. Ọmọ tèmi tẹ́ ń wòye ọpọlọ ẹ̀ sáà kó fi 1 hour kàwé. Ó máa mọ̀wé mọ̀mọ́. Ṣebí kọ́ díjà nù.
Jẹ́ ká fún ní time, jẹ́ ká fún ní time, a mọ̀ pé ó mọ̀ ìbọ̀, jẹ́ ká sì tún fún láyè kó tún ka nǹkan tó yẹ kó kà, jẹ́ àgbọ̀mọ̀ ọ̀dọ̀. Ẹ̀yà Hasan tó bá ti débi ọ̀rọ̀ owó báyìí, tó bá mú ẹ báyìí, wàá máa yọ́ bọ́rọ̀, wàá máa yọ́ bọ́rọ̀ ni.
Ọ̀rọ̀ ọmọdé ò ní lè work.
Kí ni reason?
Because tá bá máa gbọmọ tó ń sìn, gbogbo ohun tó yẹ kó máa ṣe fún mi nílé, ò ní lè ṣe mọ́. Ó máa wá ya ọ̀lẹ. As in, wàá ya iṣẹ́ tó máa fi ya ọ̀lẹ kò ní ṣe kó.
Kò yé mi wà lè ṣó fẹ́ mi fún yàrá.
No, mo ṣe bí kọ́mọdé máa dáná fún mi iṣẹ́ ìyàwó.
Ọmọ ọ̀dọ̀ lè dáná fún ẹ, jẹ́ àgbọ̀ ọmọ ọ̀dọ̀. Jẹ́ àgbọ̀ ọmọ ọ̀dọ̀ ó lẹ́rù rò ó, jẹ́ àwọn nǹkan tí mò ń ṣe. Fi mí lẹ̀.
Ibo lọ́wọ́ ará bí wàá gbà? Ìyàwó àtọmọ àbí jáde àti ìrẹ̀lẹ̀. Faiza! Khadija! Khadija! Faiza! Àbí mò ń lálàá. Hey. Hey. Ah. Ìyàwó àtọmọ àtàbúrò tó lọ lọ. Ta ni mo fẹ́ pè? Ah. Subhanallah, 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 subhanallah.
Subhanallah, subhanallah, subhanallah. Kí ló ṣẹlẹ̀?
Subhanallah.
Kí ló ṣe?
Alanisha.
Ah, irú àlá wo wà ní pẹ̀lẹ́.
Mo lè explain.
Ẹ̀ oya, jẹ́ ká gbàdúrà. Let's pray.
Alhamdulillah rabbil alamin. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in.
Ihdina sirata mustaqim.
Àfà, mo fi fóònù yẹn mo fi sí inú ilé. Mi nǹkan mẹ́ tó wọnú ilé tó dẹ̀ mú fóònù yẹn, mo dẹ̀ wá fóònù yẹn, mo pè wọ́n ti pa. Torí ẹ̀ ni mo ṣe wá sọ́dọ̀ yín, tẹ́ bá lè bá mi mú un. Mo fẹ́ jẹ́ kẹ́ bá mi mú lè ní, kẹ́kàn bá mi wò, kẹ́ bá mi wò. Bóyá Al-Qur'an lẹ máa ṣà, bóyá kìíní ni kẹ́kàn bá mi wò, kẹ́ bá mi rí ẹ tó mú fóònù yẹn. Nǹkan tí mo fẹ́ nìyẹn.
Àwọn ìṣe yìí ni o. Ah, irọ́, a'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim. Ah, àwọn ìṣe àìmọ́lẹ̀. Ah, brother, kódà ká máa wá tí ọba sọnù kiri. Ẹni tí wọn bá kí ni Ọlọ́run ó fòfò rẹ̀ mí, irú ẹ̀mí ẹni bẹ́ẹ̀ eégún. Wọ́n gbọ́dọ̀ mọ kí wa lọ́lọ́run ó fòfò rẹ̀ mí, Ọlọ́run mọ̀jẹ̀ ara dantan ni. Tí wọn bá kíyàn ní Ọlọ́run ó fòfò rẹ̀ mí, ẹ̀mí lè mọ́ gun.
Àfà, èmi kàn wò pé kò yẹ kí fóònù mi lọ báyẹn ni, báwo máa ṣe fi fóònù mi sínú ilé tí fóònù dẹ̀ máa disappear?
Abẹ́ ẹ̀ mọ̀ pé Ọlọ́run ó yín máa ń dán wa wò ni. Abẹ́ ẹ̀gbọ́n tí Kùránì wí ni a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim. Al-Qur'an ní fa inna ma'al usri yusra, inna ma'al usri yusra. Ó ní lẹ́yìn ìnira ìdẹ̀kùn ní ń bọ̀. Fóònù yìí tó sọnù tó bá wọlọ́run yóò jẹ́rìí, tí ò bá sì jẹ́rìí ẹ sọ pé Alhamdulillah. Ẹni kò fi ṣe èyí tó pọ̀ kó.
Ọlọ́run máa tóbi lọ́ba o. Ah, astagfirullah, astagfirullah, astagfirullah. Kó lọ́n dárí ẹ̀ṣẹ̀ mi jì mí o, àfà.
Ẹ ṣe. Alo? Alo? Ah! Haji Hasan. Salamu alaikum. Sálàfíà lẹ́wà. Ah. Kí ló dé? Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, ẹ ṣàlàyé fún mi. Ṣé bẹ́ẹ̀ tí la náà nù? Ẹ má jẹ́ kọ́kàn yẹn wà lókè. Àwọn kan mọ́ pàlágọ̀ aláwògọ́ o. Ẹ tó pàlágọ̀ gangan lọ́gọ̀ o. Haji Hasan, àdúrà lẹ́gbàá o, ẹ tẹ̀ra má dùà bí oṣooṣù. Pápá jùlọ ẹ mọ ẹ lọlé kí ó ka ẹ pé àwọn ọmọ kí wọ́n bá yín sọ Kùránì kalẹ̀. Ṣé ẹ ti gbọ́? Kò ní sí ìdààmú, èmi náà wálé.
Ẹ̀yin tẹ́ ń sọ pé alágọ̀ alágọ̀
Ó like gbogbo nǹkan ló fi jọ ẹ́.
Ẹ̀yin tẹ́ ń sọ
Ti oúnjẹ yẹn, tọ̀rọ̀ oúnjẹ yẹn, wọ́n ló fi ó ti rí, ó ti rí, ó ti rí.
Gẹ́gẹ́gẹ́gẹ́ tẹ́gbàtà tẹ́tẹ́tẹ́tẹ́.
Ìwọ ló fọ̀rọ̀ oúnjẹ yẹn jọ.
Ìwọ ló jọ. Take, take.
Ṣé ráìsì tá a rà sínú ilé àmọye ètò ìta ìjẹ tán?
Ó ti di bẹ́ẹ̀.
Oyún lẹ̀ ń parọ́ mọ́ tẹ́lẹ̀. Ẹ ti bí wọ́n sẹ̀ tó yìí ń jẹ́ bákan náà.
Ó ti di bẹ́ẹ̀ o, ẹ ti fọwọ́ lálẹ́ fún wa.
Ìpátá yẹn, báyọ̀ tí ìpátá ó fi yẹn jọ mí. Bọ̀ tó ń jẹ yẹn, ara ló jẹ ẹ.
Don't mind him. Ó ń parọ́ mọ́ ẹ.
Ọ tó bá jẹ́ tó ń jẹ yẹn, ìwọ ló fi yẹn jọ.
Ó ti di bẹ́ẹ̀. Ó ti di bẹ́ẹ̀.
Kẹ́ bẹ́ẹ̀ kẹ́ ìyá ẹ̀.
₦100 change.
Bàbá bàbá bàbá.
₦20 tó kù dà?
Wọ́n ní pé kò sí change, so wọ́n á ní pé kọ́ ₦100.
Ó wá filẹ̀ síbẹ̀.
Kò sí change.
Àpàní ẹ̀. No, listen, àpàní ẹ̀ náà. Gbàtẹ́ pé ò kì í ṣiṣẹ́, kánú ò ń jáde láàárọ̀, ó máa wọ, ó máa gba ibiṣẹ́ lọ ni, ó ò ní sọ pé ₦20 síbẹ̀ yẹn.
₦20.
Ẹ lọ gbà ń sìn kó lọ fi ra pure water tútù méjì wá fún mi.
₦20 change.
Ẹ lọ Ẹ ₦20 yẹn ni apà.
₦20.
Gbàtẹ́ pé ọkọ̀ máa jókòó, wàá jókòó lẹ́sìn, wàá jókòó sílé ni. Orí bóyá rí, orí mọ̀gìdì mọ̀gìdì. Ah, ₦20. Jẹ abó máa gbọ́. My dear, ṣé ọwọ́ tá a wà àtẹ́yí gbogbo ẹ̀ dí káká yìí kó wá owó ₦20, ₦20. Kọ́ máa yìí máa yìí kọ́tà àbúrò yẹn sọ lẹ́nu. Kò lẹ́ ṣe fọ̀tẹ́ o. Gbàtẹ́ kó máa wà nílé, ó máa jẹ, ó máa mu, kò níbi tó ń lọ. Ó wà lára yín, irú ọbẹ̀ ń gbẹ̀gbẹ̀. Béèyàn kan wú kó nọ́rọ̀ ọdún kó máa sọ mú àgúnlá kò kàn mí. Béèyàn kan ní mi sínú, ẹ̀hẹ́n, wọn ò ríro. Ìyẹn kan bá fún mi, kò bá sọ mí di tọ́ ìkó máa bọ́ ọmọ ṣeré díẹ̀ nìyẹn. Lórí ọ̀rọ̀ owó yìí, ah, ₦20 fílẹ̀ síbì kan. Ilẹ̀ ń ṣẹ́jọ́ wọn.
Aralẹ̀ àwọn kò gbádùn àwọn.
Ẹ sọ́rí, lọ́kọ́ sínú fíjì.
Àwọn kan fúnra gbádùn ara o.
ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. آمين. Ọlọ́run bá wa dìdílé yín mú. Ọlọ́run níbi wájú Ọlọ́run. Ọlọ́run gbàdúrà yín o. Ẹ̀yin lẹ́ borí àwọn ọ̀tá yín o. Wàyí nà júndà náà làwọn gálíbùnà. Ẹ jò ẹ borí gbogbo àwọn ọ̀tá yín. Ẹ ní fojú sunkún àwọn ọmọ yín o. Ilé yín ò ní gbóná o. Ọ̀tá ò ní rẹ́yìn yín o. Bisimilahi fàtà. Bisimilahi rahmani rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmani rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin. Àmín. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wassalamu alal mursalin walhamdulillahi rabbil alamin. Ẹ ṣeun. Ẹ ṣeun.
Àfá, ẹ ṣé sà. Ẹ sà, ẹ ṣé sà. Ẹ kú ìjókòó sà.
Ẹ ṣeun. Àfáà Hasan, èmi fẹ́ máa bá tèmi lọ báyìí.
Ẹ ti lè lọ fún ìṣẹ́jú.
Aralẹ̀ àwọn kò gbádùn àwọn. Àwọn kan àwọn kan fúnra gbádùn ara o. Ikú ń bọ́ mọ́ mi ọmọ òfúra.
Àǹtí mi.
Bọ́gbọ́n bá pọ̀ lápọ̀jù.
Mi ò rí owó.
Ó ń pọ̀ lọ́gbọ́n lára ni.
Sí bẹ́ẹ̀. Orí ibẹ̀ yẹn wà bẹ́ẹ̀.
Bọ́gbọ́n bá pọ̀ lápọ̀jù, ó máa mà pọ̀ lọ́gbọ́n lára ni.
Azan! Azan!
Yes, sir.
Ìgbà ńlá sójúlé.
Kí ló tó tún kówó tó ní ká fi ra nǹkan?
Òkùnkùn sún nàrẹ́ nàrẹ́.
Kí ni?
Wọ́n ní prayer tó fẹ́ lọ ṣe.
Àfa ṣe màá lọ tá à ń dáná lọ́wọ́.
No, but bí tí mo kówó yẹn síbi náà.
Azan, stop ẹ̀, kówó jáde. O kówó lẹ̀ ká fi ṣe nǹkan. Àti ṣe nǹkan tá a fẹ́ ṣe, o tún ti mú, o ti kó sápò.
Ah ah, irú ọ̀rọ̀ wo nìyẹn? Ṣé máa kówó sápò mi náà kún kó bí tí mo kówó sí lélẹ̀?
Stop ẹ̀ jọ̀ọ́, ó bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn àwàdà ẹ̀ nìyẹn.
Oh, ah.
Ṣo mí ìnẹ̀ ni?
Ṣé owó wa ń disappear náà kò tẹ̀ wá yé mi báyìí?
Oya ahun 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 ìjàpá ahun ahun ahun.
Azan, ó dẹ̀ ní sùúrù díẹ̀, ó ṣàrí pé mò ń sáré tẹ̀lé ẹ.
Bọ́ ó mọ fún ara rẹ pé mi fi bẹ́ẹ̀ ní time. So kí ló fún mi?
Owó tí mo béèrè lọ́wọ́ ẹ̀ ò tí ì fún mi.
Owó. Bọ́ mo kó 10,000 sórí iṣẹ́ fún bẹ́ẹ̀ náà.
Ẹ bá ti ń fa kíní ìlàtànù, mo sọ fún ẹ, mo ní mi ò rí. Ẹ wá tẹ̀ ṣe òkè 10,000 ló kó síbẹ̀, fún mi ní 5 jẹ́ ń lọ síbi tí n fẹ́ lọ, tí n bá dé màá wà.
Vaiza. Vaiza.
Yes.
10,000 tí mo kó sórí iṣẹ́ mi lọ́kọ̀ yọ owó epo ń bẹ̀. Change tó bá kù kò ṣe kí ni kò dání. Mi ò ní owó wọn ti fẹ́ kí n fẹ́ fi kún ṣùgbọ́n.
Ó ṣàgbọ́n nǹkan tí mò ń sọ, a ní kò sówó ń bẹ̀. Kò sówó ń bẹ̀, you are delaying me now.
Babe, you know what? Àwárí òun ni obìnrin ṣe kí ni mú wà fún ṣe o gbọ́dọ̀ wá 10,000 yẹn rí.
Èmi ò lẹ́yìn ó Azan.
Kò fi kọ́bọ̀ bá wọn ṣeré, kò fi kọ́bọ̀ fi ṣeré. Ẹ dákun ìjàpá ẹlẹ́yìí.
Tó bá ti di pé kò fẹ́ fún yàn lówó ló máa máa wá àwọn excuses oríṣiríṣi. Ó dẹ̀ mọ̀ pé kò sówó lọ́wọ́ mi.
Khadija, èmi ni mo pè é pé mo fẹ́ rí ẹ because sórí ọ̀rọ̀ ilé ayé yìí, àwọn Yorùbá ní ń déwájú ń dẹjọ́, ń dẹ̀yìn ń dasọ. Wọ́n lè sọ fún wa pé awí fún ni kó tó dání àgbà ìjàkadì, torí ìwọ ni mo pín sí káàntì ẹ̀ tó ṣe kí ni kó tó tẹ̀lé wa bọ́ kó lè ṣe kí ni kó lè dáná ni. Wọ́n sọ pé kí adití bá lè gbọ́ la ṣe ń ṣe kí ni la ṣe ń sọ létí ọmọ ilé wa ń sọ̀rọ̀ adití mọ́ ń sìn ẹ̀yìn méjèèjì ìwà lórí wa. Ọ̀ sórí láyé yìí ó ní nǹkan tí oníkálukú fẹ́ràn. Àwọn ẹlòmíì wà wọ́n fẹ́ràn obìnrin, àwọn ẹlòmíì wà wọ́n fẹ́ràn ọtí, àwọn ẹlòmíì wà wọ́n fẹ́ràn igbó. Tí ògbó yín dẹ̀ mọ̀ pé gbogbo nǹkan tí mò ń kà sílẹ̀ yẹn èmi lòdì sí. Àmọ́ tó bá fẹ́ ṣẹ̀ mí láyé tó mọ̀ pé tí mò ní dáríjì ẹ̀ láyé àti lọ́run, kó jalè àbí ó lọ ń bá mi fi owó ṣeré, mo lè pa èèyàn nítorí ẹ̀. Ọmọ tí mo bí nínú ara mi gangan tí wọ́n fún ara ẹ̀ mọ̀ táǹtì ẹ̀ mọ̀, ó mú mi ní ₦100 lásán. Kò sí nǹkan tí mo ṣe fún mi, ìyá ẹ̀ ló dúró yìí. Ká tó ṣẹ̀ṣẹ̀ wá sọ wípé èèyàn tó kó ₦10,000. Ìdí nìyẹn tí mo ṣe pè é. Inú mi wá dùn pé bí mo ṣe pè é tí mo ń bá ẹ sọ̀rọ̀, àǹtí ẹ náà ṣe kí ni ó dé bá wa ń bẹ̀. Sórí mo máa bẹ̀ ẹ́ ni, mo kí mo bẹ̀ ẹ́ sí ni, mo tún máa bẹ̀ ẹ́ sí. Sórí owó yẹn, ₦10,000 yẹn, mo fún ẹ ní just 24 hours. Khadija, mo fún ẹ ní 24 hours kó fi dá owó yẹn padà. Àìjẹ́ bẹ́ẹ̀, ládùúgbàdà gbowó àbùdó èmi àti ẹ̀. Ilé ìyá gbóná mọ́ ẹ, ilé ìyá gbóná mọ́ ẹ.
Azan, má bínú. Ṣé mo pọ́rọ̀ yẹn à ń fà á láàárín àwa mẹ́tẹ̀ẹ̀ta? Ṣé o rántí pàfà náà wà níbí?
Bẹ́ẹ̀ ni ẹ sọ, ọ̀rọ̀ jẹ́wọ́ ló ń sọ lẹ́yìn náà. No, ìwọ fún ara rẹ̀ kan pera ìjókòó.
Ṣé ọ̀rọ̀ tó ń sọ yẹn, ṣé ọ̀rọ̀ ẹni tó nọ́pọlọ ni?
Má bínú, ọkọ mi.
A sọ̀rọ̀ ta ìsọ̀rọ̀ sọ pé àfà. Ó tẹ̀ fẹ́ sọ̀kò tiẹ̀ fi ẹ́ lẹ́nu láti sọ ní àfà. Àbúrò ẹ ló ní mi lówó, kò tẹnu dáadáa kókó mi lẹ̀ àìjẹ́ bẹ́ẹ̀. Tí bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ máa fẹ̀tẹ̀.
Ní sùúrù, ọkọ mi.
Uncle, with due respect, èmi ò mọ owó yín o. Even àǹtí mi gan-an, ó pè mí síta, ó béèrè lọ́wọ́ mi. Kò sí nǹkan tí mo fẹ́ fi owó yín ṣe, ₦10,000. Kò sí nǹkan tí mo fẹ́ fi ṣe. But èmi máa advise yín ní nǹkan kan. Anything tẹ bá mọ̀ nílé ayé yìí, tẹ lè fi wá.
Bẹ́ẹ̀ náà mo ní oríkòsọ̀ lórí lówó kọ́sùrù wà lọ́dọ̀ wà lè ṣé ó ju èmi àti wọ àtàtì ẹ̀ lọ́nu? Ṣé àfáàṣọ wa ṣe prayer fún wa ló fẹ́ mú owó tẹ́ mi? Khadija, mo repeat ẹ̀, mo fún ẹ 24 hours tí mo bá rí owó yẹn, nǹkan ṣe ẹ́.
Hasan ọkọ mi, jọ̀ọ́ torí Ọlọ́run, má bínú, bá mi ṣe sùúrù, bá mi ṣe sùúrù. Khadija ò kí ń jalè. Má yẹ ká fọwọ́ ara wa fa wàhálà sí ọkọ mi jù. Ṣé bí ₦10,000 ni? A lè sọ bóyá àfáà bá wa rí tó bá wà.
Má láyé ẹ má tiẹ̀ mẹ́nu lọ sọ́dọ̀ àfa mọ́. Tí o bá tún repeat àfa yẹn, tí má tún gbọ́ nǹkan máa ṣí ẹ̀mí tó dúró sí yẹn.
Kò fi kọ́bọ̀ báwọn ṣeré.
Kò tẹ àbúrò ẹ olè, kò tẹ́nu dáadáa.
Kò fi kọ́bọ̀ fi ṣeré. Ẹ dákun, ìjàpá ẹlẹ́yìí màmá gan gidi ni. Ó dẹ̀ṣẹ̀ kùkùkù. Ìjàpá ní bọ̀dá wa.
Ẹ káàsán. Ẹ jọ̀ọ́, à ń béèrè Miss Khadijat.
Sorry, from where?
I am Detective Tony from State Police Station.
Detective Tijani.
Ẹ dẹ̀ ṣúwọ̀n pé Khadijat lè ń béèrè?
Ṣé pé Khadijat lè ń jẹ́?
No.
Ibi ìtẹ̀lẹ̀ ń gbé. Ẹ̀yin là ń béèrè.
Ẹ má bínú. Àǹtí mi! Àǹtí mi! Ah, mi ò mọ àwọn ènìyàn ìwé ọ̀sọ̀ ọ̀nà àwọn detective or something, I don't know.
Good day, sir. Sir, where, please?
So we are detective from State Police Station.
Ẹ má bínú, tálẹ̀bìnrin gangan?
Miss Khadijat ni àwọn ní.
Ẹ jọ̀ọ́, ẹ fún mi few minutes, ẹ jẹ́ kí n mú fóònù mi pọkọ mi. One minute. Will you keep quiet? Sorry, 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 sorry. Ẹ má bínú, I'm so sorry. Ẹ lọ Azan, ẹ báwo? Ẹ àwọn ọlọ́pàá lọ ní kọ́ máa mú lọ.
Ẹ jọ̀ọ́, a really need much time, but tó yà kàn fún yín respect ní gbogbo eléyìí tá à ń ṣe. Ẹ jọ̀ọ́, ẹ ká láyé kọ́ máa jẹ́ ká máa lọ.
Ẹ jẹ́ ń pè wọ́n lẹ́ẹ̀kan sí i.
Ẹ jọ̀ọ́, ẹ ká máa lọ, ẹ jọ̀ọ́.
Wọ́n tí mi mú.
Please, let's go. Ẹ má ká máa drag ẹ, kò ní ká máa drag ẹ, let's go.
Tẹ̀lé wọn, I'll join you, jẹ́ kí n.
Let's go, let's go, please.
Tẹ̀lé wọn, mo wà pẹ̀lú, I'll join you soon. Ẹ jọ̀ọ́, kí lẹ porúkọ station yín náà?
State Police Station.
Ilé aláyọ̀ gbogbo wa kò ní bàjẹ́ o. Ilé aláyọ̀ gbogbo wa kò ní dàrú o. Ẹ̀rí ó ti ń dogun, ẹ̀rí ó má ti ń dọdẹ, ó ti ń dogun.
Ṣé èèyàn máa rọ́mọ báyìí ló pín ọ̀rọ̀ mọ́ ni? Bó o fẹ́ help wa, òun náà wọ owó ₦10,000, ₦10,000. Kò owó yẹn ò ṣe nǹkan kan, kò ṣe nǹkan kan. Now listen, I want to help you, but tá a bá fẹ́ help ẹ, ready láti help àwa náà. Personally, èmi fẹ́ help ẹ. You ti understand? Wàá kọ́ ṣàlàyé bó ṣe mówó, nǹkan tó fà á tó fi mówó, nǹkan tó fowó ṣe. Wàá tó bá ti kọ statement, ó ti tó. Mo sọ pé ọkọ àǹtí ẹ àtàǹtí ẹ gan máa understand pé kì í ṣe pé owó yẹn gangan ní problem, but ó ní ìdí ẹ̀ ló ṣe mú. Wàá kọ́ ṣàlàyé fún ọ, ó ti tán. Then a máa explain fún ọ, ó ti kú òǹbí nìyẹn. Ó dẹ̀ mọ̀ pé wọn náà máa fẹ́ kú òǹbí, ò like bí.
Bóyá.
Ọlọ́pàá. Ṣé níbọn?
Ìbọn? Of course. Kò sí detective ní mí náà, mo ní láti níbọn.
Ṣé lè ní fún mi?
Yìnbọn fún ẹ? Why?
Mo fẹ́ kú ni. No, bóyá tí bá kú, bóyá ara yín á balẹ̀ wípé mi ò mọ anything nípa owó yìí. No, how much is 10,000 naira? Even that 10,000 naira, I can give it to you if you want it.
Fuck it.
Tẹ́ ń pariwo pé mi mọ̀, kí ni evidence tẹ́ ní tẹ́ fi mọ̀ pé mi ni mo mú owó yẹn? But ẹ jẹ́ wá sọ fún yín o, ẹ lè bá mi jíṣẹ́ o. Ṣé rí Uncle Hasan yẹn tí bá jáde kúrò níbí, nǹkan tí máa ṣe fún un. Let's keep that. But èmi kọ́ ni mo mú.
Well, ọ̀rọ̀ ẹ̀ ò jọ mí lójú because àwọn olè tó ti jẹ́ pé àwọn ọ̀gá yín, àwọn náà wọ́n tètè jẹ́wọ́. But mo kàn fẹ́ assure ẹ pé but tọwọ́ ìyá bá bà ẹ́, tí ọwọ́ ìyá bá bà ẹ́, tó bá bẹ̀ mí, mi ò ní gbọ́. Màá jẹ́ kó jẹ́ fúnra mi báyìí, màá tún sìn ẹ́ dé court. Ṣé o mọ̀ pé èèyàn lè ṣẹ̀wọ̀n nítorí ₦10? Ok, o gbọ́ rí. Ẹ àmọ́ orú yín. Àwọn ẹgbẹ́ wọn kún ẹ̀yìn rẹpẹtẹ tó pé à ń move wọn lọ court. Ibi tí wọ́n bẹ̀ kékeré lé, mò ń bá ẹ sọ ní ọmọlúàbí sọ ọmọlúàbí, òun lágídí, àbí? Gbogbo ojú ẹ̀yìn tó bá fi iron dá pattern sí, then wàá mọ problem tó ní.
Ọlọ́pàá, ṣé mọ̀ pé suspect ṣì ni mí? No, ṣé mọ̀? Ẹ ní right ní under law, ẹ ní right kankan láti ṣe anything fún mi because I'm still a suspect. Ẹ dẹ̀ ní solid evidence tẹ́ lè fi sọ wípé yes, èmi ni mo mú ₦10,000 yìí. Ṣé ti gbọ́? Ṣé rí àwọn tí wọ́n bá lọ kàwé, ṣé no, ṣé tẹ̀ fi ń pè literate ni mí? Mo lọ sí school, mo dẹ̀ mọ̀ nǹkan tí òfin sọ. Àwọn tí wọ́n bá kàwé, tí wọ́n bá ní òye, ẹ lè máa halẹ̀ mọ́ pé help, a máa fọ́ yín lórí, a máa fi iron ju yín. Don't say that again. Ẹ lè ṣe nada, ẹ lè ṣe anything fún mi. Tẹ́ bá ṣe, especially ìwọ ẹ̀, mo máa sue ẹ, even your boss. Gbogbo yín, I'm going to sue you. Ṣó ti gbọ́?
Igi ìwé, mo ti rí pé o mọ lọ. Àbí? O lágídí. But nǹkan tí màá bẹ fà fún ara èmi àti ẹ personally àti tẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà.
Khadijat, jọ̀ọ́ torí Ọlọ́run, má bínú. Má bínú torí Ọlọ́run. Rí pé mi ni mo ṣẹ̀ ẹ́, èmi ni mo mú ẹ síbí báyìí. Má bínú Sazan. Ọ̀rọ̀ ẹ ti sú èmi náà, èwo ni ò hàn sí ẹ? Hasan ò fẹ́ kéèyàn jalè, bẹ́ẹ̀ kò lè fowó ẹ̀ báyàn ṣeré. Bó ṣe ní káwọn ọlọ́pàá arrest ẹ gan. He didn't give them any money. Ọwọ́ mi ni mo ti fún wọn lówó pé kó bá mi fi ẹ́ síbi tó dáa. Mo mọ̀ pé kò lè tẹ́ ẹ lọ́rùn náà. Àmọ́ kó bá mi fi ẹ́ síbi tó dáa kí nǹkan kan má ṣe ẹ́. I'll make sure you don't sleep here. Má bínú sọ́kọ mi torí Ọlọ́run. Má bá sọ̀rọ̀, ó máa gbọ́. Tó bá rí pé mo ní agbára láti mú ẹ kúrò bí ìfúnra mi ni, ìbá máa mú ẹ lọ báyìí. Jọ̀ọ́ torí Ọlọ́run, má bínú àbúrò mi. Má bínú. Àǹtí mi.
Èmi ni mò ń fọ aṣọ tí ẹ̀yin àti ọkọ yín àti àwọn ọmọ yín wọ̀. Èmi ni mo máa dáná oúnjẹ tí ẹ máa jẹ, ẹ̀yin àti ọkọ yín. Mo waste life mi nítorí pé kí lè bá yín tọ́jú àwọn ọmọ yín, torí pé ọkọ yín ò lè fowó gbọ́mọ lọ. Gbogbo àwọn ẹgbẹ́ mi, àwọn tó ti fọdún kan jù mí lọ, àwọn tó ti ṣe tán ní school, nítorí kíni? Torí kí lè satisfy yín. Àǹtí.
Tí mi láti ọjọ́ tí mo ti ń gbé ọ̀dọ̀ yín, ṣe lè sọ fún mi ọjọ́ tí mo mú 10 naira yín? Ẹ̀yin àtọkọ yín wà wò pé kí lẹ lè fi san orí gbogbo nǹkan tí mo ṣe fún yín. Ẹ wá wò pé ibi tó tọ́ sí mi. No, àǹtí mi, kò sí wàhálà.
Khadija, má bínú. Èmi tí mo jẹ́ ìwọ̀n yìí, èmi mọ̀ pé o lè jalè. Èmi mọ̀ pé o lè jalè. Hasan náà dẹ̀ mọ̀, àmọ́ mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀. Nítorí Ọlọ́run, bá mi dáríjì Hasan. Má ro àròkàn jọ nítorí Ọlọ́run.
Àǹtí mi, kọ ẹyọ kan ni mo fẹ́ tọrọ lọ́wọ́ yín. Àǹtí mi, mi ò gbọ́dọ̀ sùn ibi báyìí.
Khadija.
Àǹtí mi, tí bá sùn ibi, okùn ọmọ ìyá ti já.
Ah, ní sùúrù.
Tí bá sùn ibi, àǹtí mi, mi ò mọ nǹkan tó lè ṣẹlẹ̀.
Ní sùúrù sí. Ìṣòrí bí mo ti jókòó síbí báyìí. Tí bá ní agbára láti mú ẹ kúrò bí, máa mú ẹ lọlé. Àmọ́ mi ò lágbára.
Ọlọ́pàá! Ọlọ́pàá! Èrè wa mú mi kúrò níbí báyìí.
Hasan, jọ̀ọ́ nítorí Ọlọ́run, bá mi pé police station kó sọ fún wọn kó fàbúrò mi sílẹ̀.
So ọ̀rọ̀ àbúrò ẹ ló fẹ́ sọ tó fi ní kọ́mọ tèmi níṣó lókè kó lọ sùn? No, ṣé o mọ̀ pé oore ni mò ń ṣe fún àbúrò ẹ ni? Ohun kan tó ti ní lójú ju olè lọ kò sí láyé. Olè làbúrò ẹ mẹ́rin.
Hasan, àbúrò mi ò kì í ṣọlẹ̀. Nítorí Ọlọ́run, bá mi pé police station kó sọ fún wọn kán release ẹ̀. Dandan kọ́ ni kó padà wá sí ibà, jẹ́ kó máa lọ sọ́dọ̀ mọ́mì.
Faiza, tí àbúrò ẹ ò bá ti jẹ́ ọwọ́ ibi tó wó mi wà, ìbá máa pa àwọn ọlọ́pàá yẹn kan pé kó fún ní punishment.
Hasan! Ó lè pe police station kó sọ fún wọn kó fi àbúrò mi sílẹ̀. Ẹ́.
Ọ̀rọ̀ yẹn ṣe ń yé mi sí ni. Sí, ó dàbẹ̀ ni wípé àjọmọ̀ ìwọ àti àbúrò ẹ ní ọ̀rọ̀ owó tí mo wà yìí.
Ṣé tó bá wà ní bíbá yìí sìn, kóun wà náà kó sùn bẹ̀ yẹn, wàá lè sùn, wàá sùn dọ́kọ̀ ilé àmọ́ wàá jí.
Faiza, for your information, tí máa pe police station, táàbúrò ò bá ti jẹ́wọ́, á lo ọ̀sẹ̀ kan. Tí ò bá jẹ́wọ́, á lo oṣù kan. Tí ò bá jẹ́wọ́, á lo ọdún kan.
Àbúrò tèmi ò kì í ṣòlè, irọ́ wọn kì í jalè, Hasan kì í jalè, kí ló dé? Ṣé wọ́n ṣépè fún ẹni? Ṣé wọ́n ṣépè fún ẹni? Ṣé wọ́n fẹ́ sọ mí lẹ́nu nínú ẹbí ni? Ṣé wọ́n fẹ́ sọ mí lẹ́nu ni? Ah! Ó dà, from my purse, máa fún ẹ ní ₦100,000. You know I'm capable. I will give you ₦100,000. Bá mi pè bẹ̀ yẹn kó ní kàn fi sílẹ̀, ṣé ó fẹ́ kó sùn bẹ̀ ni? Ẹ Hasan, ṣé tọmọ yẹn bá sùn bẹ̀ yẹn, ṣé wọ́n máa lè sùn nínú ilé ni?
Faiza, mi ò fẹ́ owó ẹ.
Ó dà, jọ̀ọ́ nítorí Ọlọ́run ọkọ mi.
Mi ò fẹ́ owó ẹ.
Má sọ mí lẹ́nu, má sọ̀rọ̀ ẹ lẹ́nu. Jọ̀ọ́ torí Ọlọ́run, bá mi jẹ́ kó fi sílẹ̀. Ó pọ̀ ju ₦10,000 lọ.
Faiza, tán nǹkan tí mo fẹ́ sọ fún ẹ. Kí o bẹ̀ mí látẹ̀mí lọ fi di ọ̀la. Kí o gbé ìyá yín kó wá bẹ̀ mí. Mi ò ní ẹ bá gbà. Owó yẹn ó gbọ́dọ̀ jáde. Tí ó bá ti jáde, ibi tó máa kú sí ló wà yẹn.
Ah, Ọlọ́run wà ní jẹ́. Àbúrò tèmi ò ní kú síbi bẹ̀. Kí ló dé? Ṣé wọ́n fi ṣí ẹ ni? Irú ẹ̀dá wo ni ẹ? Irú ẹ̀dá wo ni ẹ? Ó fẹ́ sọ mí lẹ́nu ní Hasan. Má bínú torí Ọlọ́run, má bínú pé mo fọ́ etí ẹ. Jọ̀ọ́ torí Ọlọ́run, má bínú. Jọ̀ọ́ torí Ọlọ́run, má bínú ọkọ mi, ṣàánú mi.
Àbúrò ń jalè. Ẹ̀gbọ́n ń gbọ́kọ létí.
Hasan, torí Ọlọ́run, má bínú mi mọ́ mọ́.
Ẹ̀wọ̀n làbúrò ẹ̀ máa kú sí.
Má ṣe má ṣe fẹ́ ọkọ mi.
Ẹ̀wọ̀n làbúrò ẹ̀ máa kú sí.
Má ṣe fẹ́, ṣàánú mi.
Hasan,
Wálé, mo wà pẹ̀lú ẹ.
ìwà tí mo wá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni, mi wá bẹ́ẹ̀ ṣe, mi wá bẹ́ẹ̀ sọ business rárá, mo wá bẹ́ẹ̀ sọ̀rọ̀ láìfọ ẹ̀ ni. Ọ̀rọ̀ ìwà ìdọ̀tí tó ń wù tó ń tiẹ̀ lójú, tó ń kó tiẹ̀ lójú, tó bá tiẹ̀ tijú, àwọn ọ̀rẹ́ ẹ̀ tijú ń gbòòrò. Kí ni problem ẹ̀ náà? Nítorí ₦10,000, 10,000, Ọlọ́run kẹ́ olówó lọ́wọ́. Mo wọnú àkáǹtì ẹ ní last lórí fóònù ẹ, o ní almost close to 100 million nínú àkáǹtì ẹ. What's your fucking problem lórí ₦10,000? Tó wá ní kọ́ ọmọ ọlọ́mọ, àbúrò ìyàwó ẹ̀ tó ní kọ́ lọ fi sínú sẹ́ẹ̀. Nítorí èlò owó tó máa ná tó bá kú òní òní bí lọ́sọ̀run.
Journalist Wálé, sórí ìwọ fún ara ẹ mọ̀ láti ọdún tá a ti jọ wà, tá a ti ń ṣe business. Gbogbo nǹkan ni mo gbà.
Ẹ má sọ pé mo fẹ́ràn owó. Yá, mo fẹ́ràn owó. But ó mọ̀ pé mo hate olè. Ó mọ̀ wípé olè ni mo hate jù láyé mi. Listen, Khadija, iṣẹ́ bẹ̀rẹ̀ ni o. By the time tí ọ̀pọ̀lọpọ̀ bá filẹ̀, mo máa make sure pé wọ́n gbé, wọ́n hang ẹ̀, wọ́n so owó ẹ̀. ₦10,000 yẹn.
Azan. Ọjọ́ kan là ń bẹ̀rẹ̀ ọ̀rẹ́, ọjọ́ kan là máa ń pè. Tí bá pẹ́ tó bá gbọ́, ọjọ́ kan là ń ṣọ̀rẹ́ gbẹ̀rẹ̀ àti ẹ̀. Kí ló ní kí wọ́n tẹ̀lé náà? Táyé bá ṣe wọlé sàì sẹ́yìn. Ṣé àbúrò ìyàwó ẹ̀? O ò káwọ́ yẹn mọ́ lọ́wọ́ náà. Àwọn ṣọ́ àyù pé ìyàwó àbúrò ìyàwó ẹ̀ ló jí owó. Tó ló wọ́n fìyà jẹ ọ̀rọ̀ tó ń fà yìí. Ṣùgbọ́n lè mú ìyàwó ẹ̀ kó lè ẹ̀ o. Ó lè pọ́n tó fẹ́ yìí tó o bá ṣọ́ rẹ̀ tó o bá ṣọ́ rẹ̀ ọ̀rẹ́ tó sọ̀rọ̀ ẹnu.
Gbogbo ariwo tó ń pa yẹn, for your information, mi ò ní gbọ́, mi ò dẹ̀ ní gbà.
Tá a bá kíyèsí, tá a bá fara balẹ̀, bójú bá fara balẹ̀, ariwo kedere. Bójú bá fara balẹ̀ o, ara ẹ̀yìn ọ̀rọ̀ o, ọ̀rọ̀ yìí ká fọwọ́ lẹ́rán.
Hello, ma. Mọ́, ẹ mọ̀ pé mi ò wojú yín rí, mi ò lè kọ̀rọ̀ sí yín lẹ́nu rí. But èyí tẹ́ fẹ́ gbà lọ́wọ́ mi yìí kò ní lè work. With the due respect, mi ò ní lè ṣe. Kò lè padà sọ́dọ̀ mi. Kò lè padà sọ́dọ̀ mi. Ó lè ní mo hate jù, ó lè. Ah ah, ó lè là ń sọ̀rọ̀ ń pa ẹ̀ yìí, ó lè là ń sọ̀rọ̀ ń pa ẹ̀. Kò lè work mọ́ mi. Ẹni tó jẹ́ ẹ̀gbọ́n ẹ̀gbọ́n kò sí wàhálà tí ó ti bá mi kò tọ́nu lé. Ó bá mi létí dánwò. Kò lè padà sọ́dọ̀ mi. Ẹ má bínú mọ́.
Dandan kọ́ ni kó padà sí ilé ẹ̀. Kí ló fẹ́ wá mú ilé ẹ̀? Kí ló wà nínú ilé ẹ̀ tó fẹ́ wá mú? Kò sí nǹkan tó fẹ́ wá mú nínú ilé ẹ̀. Ìran tí wọn ò kì í jalè, àwọn ò kì í jalè. Ìwọ ló mọ àwọn tó ń jalè nínú ẹbí yín. Ìwọ ló mọ àwọn tó ń jalè nínú ìran ẹ̀. Àti pé òun sọ̀rọ̀, òun fojoojúmọ́ sọ ẹ̀ wọ́n jalè, wọ́n ṣe kinní kan, wọ́n ṣe kinní kan. Ṣé báwo báyìí náà wà ní lọ́jọ́ yẹn? Ṣé àfẹ́ ò sí lé ní? Ó dẹ̀ má fẹ́ nà kó tẹ̀ nínú. Tàfọ́ ẹ̀ nínú.
Ṣé o jẹ́ tí mo gbọ́ fún ẹ? Ṣọ́ ẹnu ẹ gidi, má fi ẹnu ẹ má fi kó bára ẹ.
Ìwọ ọmọ fi ẹnu ẹ ti fẹnu rẹ̀ kó bá ara ẹ̀.
Èèyàn Ọlọ́run ló sọ yìí o.
Èèyàn Ọlọ́run òṣì.
Àwa ló sọ o.
Àwa o. Ó ti fẹnu tí ó ti fi bàtà ara ẹ̀ jẹ́. Ta lè ní Ọlọ́run? Ṣáfà yẹn lè ní Ọlọ́run? Ìwọ gbogbo fúnra rẹ̀ ṣẹ́yìn Ọlọ́run ìwọ. Ìwọ pé rẹ̀ lẹ́yìn Ọlọ́run. Ó lè mú àbúrò ti tèmi, àná ẹ, ó ti mọ́ police station. Ó sùn bẹ̀ mọ́jú, ó lè níbo èèyàn Ọlọ́run. Àfáà tó ní gan kò lè bá ẹ sọ̀rọ̀. Àfáà ò lè bá ẹ sọ̀rọ̀. Kí wọ́n lò pọ́nlé? Kí ló pọ́nlé? Èèyàn Ọlọ́run indeed, èèyàn Ọlọ́run my foot. Ẹlẹ́dàá ni máa fìyà jẹ Azan.
Ẹlẹ́dàá ẹ ti sùn tipẹ́tipẹ́.
Ẹlẹ́dàá ẹ máa sùn.
Listen,
Ẹlẹ́dàá àwọn àbúrò ẹ ó máa sùn. Tó bá yẹ kó Kọ́ ní kí wọ́n ti padà síbí.
àbúrò ẹ ò padà sínú ilé yìí.
Dandan kọ́ ni kó padà síbí. Ìwọ ni kò tẹ́ra ẹ nínú. Nǹkan tó fi ₦10,000 ṣe, ìwọ ni kò sọ.
Ikú ń bọ́ mọ́ mi, ọmọ òfúra. Bọ́gbọ́n bá pọ̀ lápọ̀jù o, ó ń pọ̀ lọ́gbọ́n lára ni. Bọ́gbọ́n bá.
Good day, sir. Ṣé wàá okay, sir?
Mo wà fún ẹ̀yin kọ́.
Ọjọ́ mẹ́ta, fine.
Ẹ jọ̀ọ́, ṣé mo bá chairman lé?
No, kò sí nílé ẹ̀ pé kẹ́ tó máa bọ̀ ni.
Mo ti pè wọ́n, àwọn náà fún mi lápẹ̀mẹ́ pé kí n máa bọ̀ nílé wá bá wọn, pé tí bàbá wá bá wọn lè pa wọn ṣe ń bọ̀, pa wọn máa délé bá mi, pé kí n dúró dè àwọn lé.
Ah, kò dẹ̀ pè mí pẹ̀ ń bọ̀.
Ah, like seriously?
He didn't call me. I'm sure you came with your car.
Ah, for sure. Ẹ bóyá kí n dúró dè wọ́n náà. Mama, àwọn náà ní kí wá dúró dè àwọn lé o pé ah.
Èmi ò ní kẹ́ má dúró dè wọ́n. But since you're here with your car, màá kàn fẹ́ kẹ́ jókòó sínú mọ́tò yìí kan fi dé. Òòrùn yìí dẹ̀ pọ̀ gan-an, mo rí pẹ̀lú hanky.
Yeah, torí ẹ̀ gan-an AC Ọlọ́run ní kí tí mọ́tò yẹn sharp díẹ̀, mo bọ́lẹ̀ báyìí tí ẹ pọ̀. Tí mo wá pé ilé náà bẹ̀rẹ̀ là ń bọ̀ pé.
Ṣé wàá rí kó pè yín báyìí pé gbé mọ́tò tó dá wá tí AC ẹ̀ ṣàprápra.
Ọlọ́run ìyá mi, Ọlọ́run.
Ẹ lọ wọnú ẹ̀kẹ́ jókòó, ó máa bá yín láìpẹ́ yìí. Yes sir. So that tó bá ti ń bọ̀ ẹ lè tètè rí, kò ní gba bí tú lọ síbòmíì. Ẹ dúró dè níta.
Bẹ́ẹ̀ inú ilé làwọn ní kémi dúró sí o.
Ẹ̀yin ẹ má ṣe yọnu.
Kẹ́ lè tètè rí wọn ni.
Ok, so kí n wà nú mọ́tò.
Ẹ wà ní mọ́tò.
Ẹ má wọlé sí ọ̀nà. Mo ṣe bẹ́ẹ̀ mọ̀ mí dáadáa bí?
Àwọn ọmọ yẹn make sure pé tán AC cause orí yẹn pọ̀ díẹ̀.
Ẹ ṣe gan, orí yẹn pọ̀.
Orí yẹn pọ̀. Orí pẹ̀ ń lo àǹkì, ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣe. Ah, ẹlẹ́nu.
Ẹ pẹ̀lẹ́. Ṣé kí n fún yín lómi tútù ní mọ́tò?
Ẹ má wọrí, ẹ má wọrí.
Ok. Ẹ pẹ̀lẹ́.
Ah.
Lóṣì, bá tiẹ̀ jẹ́, stupid man.
Ilé aláyọ̀ gbogbo wa kò ní bàjẹ́ o. Ilé aláyọ̀ gbogbo wa kò ní dàrú o. Ẹ̀rí ó ti ń dogun, ẹ̀rí ó má ti ń dọdẹ, ó ti ń dogun.
Faiza! Faiza!
Kí ló ṣẹlẹ̀? Wọ́n gún ẹ lábẹ́rẹ́ ariwo ni.
Ó fẹ́ sọ pé o ò gbọ́ pé mo pẹ́ látàrọ̀.
Ó sì kí fò ní torí pò pè mí.
Mo bọ́ tánsìn, mo set láti máa lọ síbi iṣẹ́. Mo dẹ̀ expect pé kí n ti bá oúnjẹ lórí table.
O ṣe máa expect kò bóúnjẹ lórí table? Ìjọ́ wo ló ti bóúnjẹ ń bẹ̀gbẹ̀yìn láàárọ̀? Kò dẹ̀ ṣe fẹ́ pé kò yé ẹ.
Ìjọ́ wo ni mo ti bóúnjẹ bẹ́ẹ̀ gbẹ̀yìn láàárọ̀?
Ẹ.
But you know, kí ni problem ẹ̀ gan-an?
Kíngò mẹ́ta tẹ́ kọ̀bọ̀ ní ṣé kí n para mi torí títì ẹ̀ nítorí pé mo fẹ́ ẹ kí n kú? Àbọ̀ mọ̀ pé mò ń tọmọ lọ́wọ́, màá fọ́mọ lọ́yàn, màá ṣe oúnjẹ tọ́mọ máa jẹ, màá ṣe oúnjẹ tó máa jẹ tó bá dé lálẹ́, tó bá dòru wà tún kí mi mọ́lẹ̀. So to expect kí n jí láàárọ̀, ẹ́ àṣà no expect kí n jí láàárọ̀ kí n tún gbóúnjẹ síbí ìbàfẹ́ kó tún jókòó kó tún jẹ. Ah ah, bẹ̀rù Ọlọ́run tákùlà.
Sórí ọ̀rọ̀ ẹ ti ń yé mi. Ìgbà tó mọ̀ pé wàá complain lórí oúnjẹ kò dáná sílé, ó máa complain lórí pọ́n mú ẹ ń gbó ẹ wọ́n lábẹ́, kí ló sọ? Kí ló wá sílé ọkọ fún? No, ṣé mo wá fi okùn wọn lẹ́yìn ni?
Bẹ̀rẹ̀ lọ́wọ́ mi lẹ́ẹ̀kan sí, ṣe bọ́mọ lọ́mọ tó ń assist wa, o ti fi greediness o fi lè lọ. Ẹ́ o ti fi lé lọ, o jẹ́ kó arrest ẹ̀. Tó bá pà àbúrò títì ẹ̀ ni o máa kọ́ tì mọ́ police station, wọ́n arrest ẹ̀. O tún wá ní pé kò ní padà wá sínú ilé yìí. Sórí bó ṣe ní kò ní padà wá yẹn, ìwọ ọkọ tí wọn náà bá jí láàárọ̀ tó bọ́ sí kitchen tó dáná tó gbé sí bíbá, èmi náà jókòó máa jẹ, máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Mi ń ṣerú ẹ̀ náà, am I your slave? Mi ò ṣerú ẹ̀, àjọ fẹ́ra wa ni.
Ọ̀rẹ́ ṣe ń yé mi sí i. Èmi náà wò pé ẹnujọ́ mẹ́ta yìí ó máa jí oúnjẹ tó iṣẹ́ tó yẹ kó ṣe ń lè òní lè ṣe. Ok, àbúrò ẹni láìpẹ́ ẹ̀ tí ò bá ti rí àbúrò ò lè live.
Ẹ àlíbò jọ lálẹ́ àná jọjọ kọjá tàárọ̀ yìí, ṣe bó lè fowó gbọmọ ọ̀dọ̀ ni, ṣe bó láwọn ni.
Àbúrò ẹ yẹn ò padà wá, kò padà sínú ilé yìí mọ́.
Tó bá Kọ́hún kọ́ ò padà wá mọ́, òun kò fẹ́ wá síbí mọ́. Ṣọ́rọ́ owó òṣì tó ní lọ́wọ́ tó ń jọ ẹ́ lójú tó ní kó má èmi tiẹ̀ mọ̀ bóyá oògùn owó ló ṣe tó jẹ́ pé àti náwó báyìí ó máa ń ní ẹ́ lára. Sórí owó tí ò fẹ́ náà yẹn, ó máa gba ọmọ ọ̀dọ̀, ọmọ ọ̀dọ̀ tó fẹ́ gbà yẹn ó máa gbà bóun ẹ̀ kò gbà ìbá ṣe o ti ń kojọ, o ti ń kojọ pẹ̀lú bí wọ́n ṣe máa ṣèṣe wà mí ò ní bẹ́ẹ̀ fọ̀ fúnra ẹ lè máa bọ́ síbẹ̀ ọkọ̀ fọ̀ ọ̀hún kò gbọ́mọ ọ̀dọ̀.
Sórí ọ̀rọ̀ ẹ ó ti ń yé mi díẹ̀ díẹ̀ sí. Mo ń wò náà pé artist mi pè mí pé òun wá sílé pé o kàn bóun sọ̀rọ̀ ẹni àwọn wọ́pọ̀ wọn àgbékùn lórí sínú mọ́tò. So torí issue àbúrò ẹ ni.
Ẹ kí láǹfààní owó
Àmọ́ kò rán pé bó ṣe rí yìí. Bó ṣe rí yìí, artist tó lé bọ́tà yẹn, owó ẹ̀ wà lára ẹ̀.
Ẹ kọ́ wà lára ẹ̀.
Ṣé o mọ̀?
Kọ́ wà lára ẹ̀.
Máa ju ẹ Máa ju ẹ lójú.
Owó yẹn ò ní kojọ mọ́. Máa bà tiẹ̀ jẹ́.
Èmi ṣe máa ju ẹ lójú, wàá gbà.
Àdá máa bà tiẹ̀ jẹ́. Jọ mí lójú, jọ fẹ́ nà mí ni. Àdá fẹ́ nà mí ni. Ẹranko òṣì. Ó fẹ́ jẹun. Wá jẹ oúnjẹ táwọn jálá já ẹ̀kọ́ mi bọ́ ṣe ń sè. Kó wá jẹ ní bíbá yìí olóṣì.
Ẹ̀dá ni kò kíyèsí, ẹ̀dá ni kò falẹ̀ mọ́, ẹ̀dá ni kò kíyèsí, ẹ̀dá ni kò fura sí. Bọ́rọ̀ bá ti ń dàbí èyí o, káyà fura. Bọ́rọ̀ bá ti ń dàbí èyí o, ká má padà jẹ̀bi ni.
Ìyá.
Káyà ní sùúrù.
Faiza.
Gẹ́gẹ́ bí ọkùnrin ni.
Faiza.
Káyà gbà kìlọ̀.
But o gbọ́ pé mo ń pè látàárọ̀ àbí?
Ẹ̀ṣọ́ ní láti pariwo orí mi bì.
But tell me, báwo la bẹ̀rẹ̀ ká fẹ́ bára wa sọ̀rọ̀, àbáni nìkan nílé. Ká wá mú lẹ́tà, ká tó jọ bí tó fẹ́ ṣe WAEC. A kì í ṣe ó dí mo ò dẹ̀ gọ̀, as in, o ò bèrè nǹkan lọ́wọ́ mi tí mo ní mo ò ṣe fún ẹ. O dẹ̀ ń wò mí nílé látàárọ̀, o wá fẹ́ gba nǹkan, o fẹ́ bèrè nǹkan lọ́wọ́ mi, o wá ń text mi.
Ìgbà tí wọ́n fúnra rẹ̀ ti turn ilé upside down lábẹ́rẹ́. Okay? Azan mi ìfẹ́ wà láì o.
But ó bàjẹ́ gan. As in, ó Ó bàjẹ́, ó tún yọ ìdín.
Èmi bàjẹ́? Hasan, èmi bàjẹ́ lẹ́nu títí?
Gan.
Ṣé wo ò bàjẹ́ ni? Ṣọ́kọ ní àbọ̀kọ́. Ó gbà pé ìgbà tí wà táwọn ọ̀rẹ́ ẹ̀ tẹ tó tẹ̀léra yín, tẹ ṣe rùgbọ̀n bíi ti goat, tẹ wá dọ̀bálẹ̀, tẹ tọrọ odindi ọmọ. Hasan náà fún ẹ ní ọmọ, wọ́n tún fọmọ lé fún ẹ. Ní ọmọ tó jẹ́ pé ó wà ní school, ó ń kàwé, wọ́n fún èmi àti ẹ lọ́mọ. Irú ọmọ yẹn ló wá ṣẹ̀, ó wá rí báwí kankan láti báwí ju kó jẹ́ kí ọlọ́pàá gbé àbúrò ti tèmi. Wọ́n arrest àbúrò ti tèmi, wọ́n arrest ẹ̀ tán ni ó tún lè dànù. Olóòfẹ́ rí, ó dẹ̀ níwò ò bàjẹ́. Ṣó lẹ́kọ̀ọ́? Ó lẹ́kọ̀ọ́. Hasan ò lẹ́kọ̀ọ́, ó ń ṣọkọ̀ ọkọ ní ẹ̀. Èmi á mọ̀ pé irú ìwà burúkú, ìwà òfò yìí wà lọ́wọ́ èmi á fẹ́ ẹ. Máa fẹ́ ẹ, Hasan. Ní àbúrò ti tèmi. Ó dẹ̀ expect kí inú mọ́mì mi àti dáàdì mi, kí inú wọn dùn sí nǹkan tó ṣe. Ṣé o mọ iye ọ̀rọ̀ tí mo ti gbọ́ lórí nǹkan tó ṣe ni? Ṣé o mọ iye family meeting tí wọ́n ti pè lé mi lórí ni? Hasan, mi ì fariwo, mi ò fẹ́ ariwo.
Jẹ́ sọ wọn fún ẹ, sórí kò yí ẹni, ó mọ̀ pé oore ni mo ṣe fún yín. Ó mọ̀ pé oore ni mo ṣe fún yín. Sórí ibi tèmi ti wá, ẹ ibi tí mo ti wá, wọ́n máa ń sun olè ni. Wọ́n máa ń yan wọ́n, máa sun wọ́n, máa yan wọ́n. Mo tún wá ẹ̀pọ̀ ẹ, mo bẹ ẹ̀fà lọ́lọ́pàá lọ́wọ́. Kán lè kọ ẹ̀kọ́ tí ò ní yẹn kó lè gbọ́n dáadáa. Àwa wí tó wá mú ẹnu ẹ yọ̀bọ̀yọ̀bọ̀. Ò ń yọ sí mi lára. Ó sọ mí di gbákòló ẹ tó kàn tó ń wọ́ káàkiri, kò ń ṣẹ́jú ẹ.
Ó kàn máa ń dùn mọ́ ẹ kí n máa bẹ́ẹ̀ sọ̀rọ̀, èmi gan ni mo ráyè tí mò ń dá ẹ lóhùn.
Alùbàtà kì í dárin, ojó bàtà lójúde ọba, bàtà bájá ọ̀rọ̀ di kalẹ̀, ohun tó mọ̀ lóhun tó mọ̀ kẹ́dá dákun.
Ńgbà wa àti àwọn kọ́mítì mọ́sáàsì wa sọ̀rọ̀, wọ́n pé à bóò ni Haji Hasan náà ṣe jókòó ńgbà tá ní kínní a fẹ́ ṣe fún gbogbo àwọn mùsùlùmí àdúgbò ni. Àá káríta Haji Hasan ni ọlọ́rọ̀ mi ni wọ́n wà ìyẹn náà lèmi náà ní kínní.
Tó bá ti jẹ́ tìyẹn ni. Ìgbà tó jẹ́ pé lójú ọ̀nà ọ̀rọ̀ Ọlọ́run, máa débẹ̀ sí problem.
Alhamdulillah.
Ọjọ́ kọjọ́ ọjọ́ sí ọjọ́ kí n mọ̀.
Ajá mi.
Àfáà mi, ẹ ra sà, ẹ kújọ́ mẹ́ta sà.
Alájà, sàmà lẹ́kùn. Ṣáláì dìde dìde dìde. Ṣàlàáfíà ni.
Ẹ ra, àdùpẹ́ sà, ẹ sà, ẹ sà, ẹ ra sà, ẹ kú jókòó.
Ẹ kújọ́ mẹ́ta. Ẹ pẹ̀lẹ́. Ó.
Ẹ sà.
Afa, ẹ̀yàn ṣáà yẹ kí n mọ̀, ẹ yẹ kí n mọ̀ lásìkò.
Ajaza, Ajaza.
No?
Kí ló ṣe èèyàn tàlájà?
Sí kankan, afa.
Àwọn Yorùbá ní ajá tó rí ni tó ń yọ̀rù tó tún wá rí ni tí ń gbó nǹkan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ ni. Alájà tèmi mọ̀ ojú alájà yìí rí báyìí pẹ̀lú bí wọ́n ṣe kí mi tẹ̀ríntẹ̀rín nǹkan kí lè ṣe fàlájà. Torí ìjẹ́ mùsùlùmí gan náà nù o. Kárí pé ilé ọ̀dàrú kí ló dé?
Afa, ṣe mo lérò pé tọ́mọ bá hùwà tí ó dáa, tá a bá bá ọmọ wí, kò sí nǹkan tó pọ̀ jù níbẹ̀.
Náà rárá kò burú.
Àbúrò rẹ̀ ló ṣàṣemáṣe, mo kówó sí inú ilé, mo dẹ̀ wá owó tì. Mo dẹ̀ wò wípé ká pọwọ́pọ̀ ká bọ́mọ ìwé, mo dẹ̀ hand over lé àwọn ọlọ́pàá lọ́wọ́.
Ah! A'udhu billahi minash shaitani rajim.
Kí ni nǹkan tí mo ṣe bẹ́ẹ̀ tó bàjẹ́?
Bismillahir Rahmanir rahim. Ẹ fa àbúrò ìyàwó ilé àwọn ọlọ́pàá lọ́wọ́.
Kọ́ lè kọ́ lọ́gbọ́n ni.
Ah! Inú ọ̀dà orò lànà ẹnìkan rí fìn. Kí lóun fámìlì ìyàwó yóò wà mọ́ sọ? Ẹ ṣe dá báwọn. Nǹkan tẹ̀ ṣe fàlàjà ọ̀pọ̀ ń tẹ̀ ṣe ń pọ̀. Ẹ dákun ẹ bá ń pè wọn. Alájà! Ajá!
Àfáà, mo ní gbé nǹkan tẹ máa mú wá fún yín ni.
Ẹ ṣeun. Àmọ́ ẹ dákun ẹ jókòó.
Ẹ ra sà.
Báwo alájà ẹ wà ẹ wà. Ẹ dákun ẹ jókòó nítorí Ọlọ́run. Ẹ jókòó. Ẹ jókòó. Alájà, mo mọ̀ yín léèyàn dáadáa. Látijọ́ tèmi tí mo wá nu ilé àyè, mo mọ̀ pé ní Ọlọ́run ni mí. Nígbà wá kí mi ní ìsìn alájà, ojú tí mo rí ọkàn mi sọ fún mi pé nǹkan kan ń ṣẹlẹ̀. Ọ̀rọ̀ kan ni aláàjì ń fi tó mi létí. Aláàjì pé ọ̀rọ̀ owó kan ṣẹlẹ̀ àwọn wá ti àbúrò yín mọ́ àgọ́ àwọn ọlọ́pàá. Ẹ mọ̀ dákun láì. Bó ló ṣe ṣẹlẹ̀ gan rí?
Àfáà,
Náà.
àfáà,
Náà.
Hasan ṣẹ́ mi.
Ẹ má bínú.
Hasan ṣẹ́ ẹlẹ́dàá mi. Àfáà, Hasan mú àbúrò ti tèmi. Ó tì í mọ́lé Torí ₦10,000.
Haji Hasan.
Kò tún tì í mọ́lé lásán. Hasan tún lòun ò fẹ́ rábúrò mi ní sàkání mi. Èmi ni mo mọ iye family meeting tí wọ́n ti pè mí sí lórí ọ̀rọ̀ yìí. Hasan mú èmi àtàwọn ẹbí mi. Hasan kọ ẹ̀yìn wá síra wa nítorí ₦10,000.
Èyí ọ̀dà alájà, àbúrò yìí wá dà ní ìsìn.
Wà lọ́dọ̀ mọ́ mi wá. Àwọn èèyàn á rí mi ń ta. Wọ́n á níyàwó olówó ni. Wọ́n fojú ìyàwó olówó hàn mí. Táwọn ẹbí àtàrà tó bá béèrè nǹkan lọ́wọ́ mi, èmi ni màá tiraka lápò ara mi láti fún wọn. Kójú má bàa tì mí, kójú má tì ọkọ mi. Hasan fi ìyà jẹ mí. Àfá ní Hasan tó jẹ́ pé èmi mọ bó ṣe nífẹ̀ẹ́ owó tó. Hasan ò lè fi tó kéré jù nínú owó báyọ̀ ṣeré. Èmi mọ̀ dájú pé Hasan ló kó owó yẹn níbi tó kó sí. Mo mọ̀ pé òun ló kówó yẹn níbi tó kó sí, owó tó ti dàpọ̀ mọ́ owó tó ti ná.
Keep quiet! Ah!
Ajá Hasan, díẹ̀ díẹ̀.
Afa, owó tó jẹ́ pé afa jókòó báyìí, àbúrò ẹ̀ wà bẹ́ẹ̀ yẹn. Ó jókòó síbi, mo jókòó síbi, mo kówó síbẹ̀ yẹn. Kí nǹkan kòkè kí n bọ́ọ̀lẹ̀ mi, mo kówó sí. Ó wá sọ pé mo kówó.
Ẹ dákun náà. Owó tẹ̀ ń wá yìí, ọjọ́ tí mo wá sọ́dọ̀ yín last ni. Alájà, ọjọ́ tí mo wá sọ́dọ̀ yín ló ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni àfà. Ọjọ́ yẹn ni.
Allahu Akbar.
Àtijọ́ yẹn ló ti ń fìtínà mi nínú ilé. Látijọ́ yẹn. Wo òjò lápàfà wà lórí ìjókòó. Nǹkan tí mi bá ṣe fún ẹ.
Yansurullah yansurukum wa yusabbit. Ah, wọ́n ní dalẹ̀. Haji Hasan, Haji Hasan, Alájà. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Ẹ dákun. Ṣé ìṣòro rẹ̀? Ẹ dákun ẹ jẹ́rìí ẹ̀wò náà.
Allahu Akbar. Allahu Akbar.
Ṣóun ni?
Ah! Subhanallah, subhanallah.
Ah, Alájà, ara tèmi ni só ti ń rún o.
Ah.
Níjọ́ tí wọ́n pé ẹ tẹ́ pé alájà àti àbúrò wọn dáná fún mi jọ ni tẹ́yìn fi gòkè lọ. Fáànù tẹ́ tọ́njọ́ náà ń fẹ́ púpọ̀, owó bá ń fẹ́ dànù ń bẹ̀ ní mo dìde, mo ní kí n bá yín kó wọ̀, mo wá kó báyìí, mo gbé Kùránì lé lórí.
₦10,000 yìí. Ah! Wọ́n máa ti da gbogbo lérò, ti dẹbi ró, ti dára ró. Owó yìí ti jẹ́ kí n ṣe ọ̀rọ̀ sọ́sọ́kọ́ mi.
Haji Hasan, ẹ ṣe ẹ kó kúfa torí owó lẹ́ṣẹ̀ wá gbùgbà tó bá nǹkan dà. Ẹ̀yin náà kó kúfa, bálájì ti kókó lẹ́yìn náà kókó. Alájà, èmi bọ́ máa fà lẹ́yìn ẹ dẹ̀ kéwú. Alájà, tó bá ṣe pé ẹ̀yin àtọkọ yín ẹ bá ń ṣí Kùránì ìwò mi tẹ́ gbé sí wọn, ó ṣeé ṣe kí irú eléyìí mọ̀ wáyé torí ẹ ti rí pé owó wà ń bẹ látijọ́ yìí. Ajẹ́pẹ́ lájọ tí mo ti lọ, ẹnì kókó gbé Kùránì ipò ń bẹ o.
Afa, ẹ ṣáà bá mi bẹ̀ torí mo ti ṣe ẹlẹ́dàá ẹ̀.
Àfà, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo máa ti ṣe sẹ́lẹ̀dá yín lẹ́yìn o.
Rárá.
Mo ti ṣe ọ̀rọ̀ sọ sẹ́lẹ̀dá yín, àfà, ẹ dáríjì mi.
Èmi gan lèmi ṣẹ̀yìn, ẹ má bínú, mo fọlọ́ ń bẹ̀ yẹn kàn yáfi mi fáwọn Nábì sallallahu alaihi wasallam, kẹ́yìn méjèèjì ó di kẹ́yìn yáfi ara yín.
Àfà, ẹ lè dúró síwájú mi kí ní mi gbọ́. Gbogbo nǹkan tẹ́ sọ ni mo ti gbọ́.
Allahu Akbar.
Àmọ́ àfà, ẹ bá Hasan sọ̀rọ̀ tó. Àfà, Hasan ní ahun.
Wàláì mo
Hasan ní ahun, kí ló dé? Ọkọ mi ò fowó mọ̀ mi.
Allahu Akbar.
Kò fowó mọ̀ mi. Ẹ ṣáà bá mi bẹ̀.
Ẹ̀bẹ̀ tó ń bẹ̀ yìí, kó bá mi fowó ṣe.
Ẹ dákun, ẹ má ra àròkàn, ẹ má sunkún mọ́, mo fà ní mọ́mọ́ bẹ́yìn. Ẹ dákun tó lọ lọ. Ajazan ẹ kò kù, ẹ dákun, ẹ já bá a ṣe tí ń jọ tọrọ. Ọjọ́ kan á kú fa. Ẹ fẹ́ kó wọ sàárè yìí ni. Ọlọ́run ò nífẹ̀ẹ́ àwọn ahùn. Ilé tí mo wá tí mo pé àwọn kọmitì mọ́ṣáláṣí ní iṣẹ́ wà ní tí ó sọ náà nípa ahùn nìyẹn. Kódà ara ilé àwọn ọ̀gbádùn ahùn, ìyàwó àwọn ọ̀gbádùn, àwọn ọmọ àwọn ọ̀gbádùn ahùn náà kò ní gbádùn ara rẹ̀ náà ni. Ẹlòmíì ò torí ahùn kó má bàa lóúnjẹ fáwọn èèyàn, yóò wá ní à ẹ bá ti ẹran ₦20 méjì sí Ọlọ́run ọ̀fẹ́ bẹ́ẹ̀. Àwọn máa bo orí Ọlọ́run mọ́ra ni kò sì dáa. Tá a bá náwó, olórin kan pé tá a bá náwó kò pé kówó tán, bá a náwó náà kò pé kówó tán. Ẹ gbọ́ ọmọkùnrin léńjẹ léńjẹ ní Saoty Arẹwà, ẹ̀gbọ́n tó wí ni. Ó ní ahun tó wowó ọmọ jù náà ni ó ṣòfò láṣẹ jù. Ntọ́lọ́run ọ̀fẹ́ ó ní pé kéèyàn lawọ́ kó wá ya àpà lọ́lọ́run ọ̀fẹ́. Ó ṣe Ọlọ́run sallallahu alaihi wasallam. Ó ní tó bá ṣe pé ọwọ́ lọ bá là tó bá pọ̀ jù kọ̀tálíyọ́ pa ọ́. Ó ní tó bá yẹ pé ahun náà ló ní tó wá wowó ọmọ tó pọ̀ jù kọ̀tálíyọ́ pa ọ́. Ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀ fa, mùsùlùmí lẹ́yìn. Èyí ń boná ọlọ́mọra, ẹ ṣe dáadáa sá. Ẹ jẹ́ wá sọ fún yín, sọ́dáka tí ẹ lè ṣe tó tóbi jù, ara ilé èèyàn lèèyàn máa ń ṣe fún. Tẹ́ ẹ bá fẹ́ ṣe sọ́dáka, tẹ́ ẹ fẹ́ kọ́ lọ́wọ́ tètè gbà, ẹ ṣe fún ìyàwó yín, ẹ ṣe fún àwọn ọmọ yín. Kódà kódà ìwà burúkú ni.
Ṣé mo pé as a housewife, tọkọ bá rán wa iṣẹ́, tá à ń lọ sọ́jà, tá à ń lọ tá à ń bọ̀, la máa máa rí tọ́rọ́ kọ́bọ̀ tá a máa rí kójọ. Bọ́kọ mi ṣe dúró yìí, gbogbo part tó wà nínú ẹran ló mọ̀. Bẹ́ẹ̀ ni, àfà, ọkọ mi mọ ìgbà tó bá increase owó Maggi, ìgbà tó increase owó rice, òun ló mọ̀. Kò sí nǹkan tó wà lọ́jà tí wọ́n ń tà tí ọkọ mi ò mọ̀. In fact, ọjọ́ tó bá wùn láti fún mi lówó pé kí n lọ sọ́jà, kí n lọ ra nǹkan wá, fúnra ẹ̀ báyìí ló máa list ẹ̀. Ọlápò tí mo yẹ tó ń ta gbogbo àwa fi prices ẹ̀ sí lẹ́yọ kọ̀ọ̀kan. Àfà, ọkọ mi á tún wá mú calculator, á calculate gbogbo owó yẹn látòkè délẹ̀. Iye owó yẹn gẹ́lẹ́ Lazan máa mú fún mi lọ sọ́jà.
Aláàjì, ẹ gbọ́, ẹ máa lọ ra nǹkan ọbẹ̀ lọ́jà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ra nǹkan ọbẹ̀ lọ́jà.
Ní ìparọ́ mọ́.
Ah! La ilaha illallah. Ẹbí gan tí mo jẹ́ àfáà tó jẹ́ pé owó àwọ̀ àbí àwọ̀ là ń ná, tó jẹ́ pé tálíkọ̀ lọ ní mi, aliskin billah. Àwọn ẹlẹ́hàá mi ni wọ́n kó fún ọ pé ẹ lọ ra nǹkan tó bá dáa sílé ni. Ẹ ṣe wá ṣe bẹ́ẹ̀, olówó ní. Ẹ mọ̀ jẹ́ kọ́ lọ́n bínú sí yín. Ẹ dúná, ṣé ẹ rò pé tẹ́ ẹ bá náwó yóò ní kó wo yín ọtán? Ọlọ́ọ̀ni ńlá yẹn, alábàárù tí ń ru ẹrù lọ́jà wọn. Tó bá ṣe pé iṣẹ́ la fi dolówó ni, láti irun orí rẹ̀ bí èékánná ẹsẹ̀ báyìí ni wọ́n ti máa ń làágùn. Ọlọ́run fún yín ni, tó bá wù yóò, tó bá fẹ́ gbowó lọ́wọ́ yín, ta ni ó mú sí? Ẹ di Ọlọ́run mú pé kọ́ mọ́ gbowó tó fún yín. Ẹ mọ̀ bẹ́ẹ̀ kọ́ mọ́ jẹ́ ọtán ni, ẹ mọ̀ ṣe dáadáa fáwọn èèyàn. Ẹ ṣe dáa, ẹ kò kú fa.
Kẹ́ẹ̀dẹ̀ máa wò wá fà ọ́. Èmi kàn wò pé tẹ́mi bá lọ sọ́jà, màá lè price ẹ̀ á lè wá sílẹ̀ díẹ̀.
La ilaha illallah.
Gẹ́gẹ́ bí ọkùnrin.
Ọ̀rọ̀ tẹ́yìn náà sọ lẹ́nu yìí ọ̀dà. Aláàjì, price tẹ fẹ́ mú wálẹ̀, ẹ̀yin lẹ rò pé iṣẹ́ agbára yín lẹ rò pé lẹ fi lówó tó bá wọn. Kì í ṣe bẹ́ẹ̀, àwọn ní ń da ẹ láàmú. Gbogbo ayé mọ̀ pé obìnrin ló mọ nǹkan nájọ ọkùnrin lọ. Àwọn nìyẹn kódà. Ẹ bẹ̀ ìyàwó yín kó má bínú sí wọn.
Ẹ jẹ́ ó ṣàdéhùn pé òun máa sanwó.
Ààrẹ tí àgbègbè ti ń gbọ́ ń gbọ́, Aláàjì, ẹ̀ lé fún ìyàwó yín lówó. Owó gidi.
Látẹ̀lẹ̀ lọ, àtúnṣe ti wà.
Aláàjì, àwọn bínú, àwọn bínú. Bismillahir Rahmanir Rahim.
Oya ahun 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 ìjàpá, ahun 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 ìjàpá, kò ṣe fọwọ́ bá ṣe ẹ́.